Ọmọge tákùnrin kò lọ́nà tó.
Ẹ ǹlẹ́ o.
Yes, bá mi.
Èmi ni o, wọn náà fẹ́ rí akílẹ̀ fẹ́ rí àfọ.
Mọ́ráyọ̀ ló sọ pé òun fẹ́ rí yín, rí wa, rí mi, rí wa.
Wọn náà fẹ́ rí akẹ́.
Bẹ́ẹ̀ ni bá mi.
Kí ló dé?
Bá mi, màmí, ẹ ṣé gan ni. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín látìgbà tẹ́ ti bí mi.
Ọlọ́run lọ́pẹ́ tó sọ.
Ẹ máa jẹun ní agbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni.
Jókòó, jókòó, jókòó nílẹ̀. Ọlọ́run lọ́pẹ́ tó sọ.
Yes. Bá mi, mo máa rí pé mi ò kéré sí pé mò ń dàgbà sí i. Ẹ̀yin àgbàlagbà náà lẹ dẹ̀ sọ wípé ìmọ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú. Látìgbà tí mo ti parí secondary school, tí mo jókòó sílé, mi ò lọ bí kankan. Kì í dẹ́ ṣe pé result mi ò dáa. Result mi dáa, ó wọlé ìwé gíga. Owó nìkan náà ló kù. Bá mi, màmí, ẹ jọ̀ọ́ ẹ bá mi wúwo, ẹ bá mi try. Kí mi náà tiẹ̀ lè bẹ́gbẹ́ pé kí lè bẹ́gbẹ́ mi náà ní ìwé gíga.
Tó bá tó ẹ̀ lásán, wò ó, daddy mi á kọ́ ẹ lábùkù. Wá ètò ọjọ́ tó bí ẹ.
Eh? Are you serious?
Ah, daddy mi máa burú, ó kàn ń wò wọ́n bẹ́ẹ̀ yẹn ni.
Eh? Mummy wa ńkọ́?
Ah, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu mummy tó fẹ́ sọ? Ó mọ̀ pé àgbàdo náà ń ta, kí ni mélòó náà rí lórí àgbàdo? Nǹkan tí daddy bá ti sọ fún ọ lọ́lọ́ bá gbọ́.
Alágbẹ̀dẹ lobìnrin tó bá gbọ́n. Kò sára tí wọn ò lè fọkùnrin dá. Má worry, èmi á bá mummy sọ̀rọ̀.
Àmúráyọ̀ ní nǹkan ń pariwo bọ́rọ̀ wa ọ̀rọ̀ wa ọ̀rọ̀ wa yìí, mo mọ̀ pé kò sọ̀rọ̀ kankan tó fẹ́ wà tó kọjú ọ̀rọ̀ owó. Mo ń gbọ́.
Ọ̀rọ̀ tó wà yìí, ọ̀rọ̀ owó ni o. Ó tún ju owó lọ díẹ̀ pàápàá.
Ṣé ń gbọ́sẹ̀? Ó ti sọ kókó kó ló ní í ṣe pẹ̀lú owó kò tún kò tún tí kìlọ̀ mọ́ sọ lẹ́yìn owó owó lọ́kàn gbọ́rọ̀ gbogbo láyọ̀ bá ń gbọ́ lórí owó ni, lórí owó ni.
Ṣé ẹ wí, eléyìí tún yàtọ̀ díẹ̀ o.
Lọ́nà wo?
Nítorí pé ṣé wí Mọ́ráyọ̀, ọmọ yẹn ojoojúmọ́ ló kàn wá mi ẹkún. Ó ní òun ò fẹ́ kọ́ṣẹ́ pé òun fẹ́ kàwé ni. Ẹ èdè jọ kí jẹ́ kó mọ yìí kàwé. Ẹ jẹ́ kó kàwé kó yé wọnú kiri ilé.
Ó nínú òun ọdún bóun ṣe kàwé. Ìyá Mọ́ráyọ̀, ìwọ náà kí ló máa sọ lẹ́nu yìí náà? Ó kàn sọ̀rọ̀ ṣàkà wọ́gùn tiẹ̀ ní kọ́kọ́ gbé lọ sínú ọ̀blọ̀ gántà rẹ̀ kọ́kọ́ kọ́ owó bí ló sì rí. Mo bímọ márùn-ún, ó bẹ gbogbo wọn àtẹ̀yìn lọ ló bí fún mi. Ìwọ náà máa tójú ògbérí kó tó di pé Mọ́ráyọ̀ parí.
Èwo ni ló bí fún mi? Nǹkan tó ṣe sí mi kọ́ ni mo yìn jáde fún yín ni.
Pẹ̀lẹ́ ìyín ọlá tí ń yin nǹkan jáde, èmi ò yin nǹkan bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ̀yìn síbẹ̀ kọ́ lèmi yìn síta ni.
Dákúnjẹ́ sọ gidi jáde, ọbẹ̀rẹ̀ nu. Wọ́n tójú ògbérí kó tó di pé Mọ́ráyọ̀ ó parí ìwé mẹ́wàá. Àwọn mẹ́rin tí ń bẹ lẹ́yìn rẹ̀ nísìn, gbogbo etí mọ̀ sá ni pé bó làwọn náà ṣe parí ìwé mẹ́wàá. Wípé kí n tó wá máa wówó kan tí ẹnu wọn kò tó fi lọ sukùl mi lẹ́yìn mẹ́wàá ìkọjọ́ kò sí. Níbo mo fowó sí? Èmi ò lówó kankan lọ, ọmọ ìpè tálíkọ̀ Ọlọ́run ni mi. Wọ́n bá ń gbọ́ àlè mi skin be láì, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, kì í so ń kíjìpá.
Táníkà Ọlọ́run ni yín. Ẹ wò ẹ máa ṣọ́ nǹkan tẹ máa máa fẹnu yín máa sọ o.
Lọ́nà wo?
Wọ́n náà pè mọ́ wa là ń pè tèmi díwe. Kí ayé sọ̀sọ̀ kú sọ, èmi ò kì í Ọlọ́run ò ní jẹ́ kémi fọkàn tó jẹ́ tálíkà Ọlọ́run, olówó lọkọ tèmi o.
Mrs. Demidire, ṣe Lẹ́kì lọ wàyí, Àbájá àbí VI kò tó mọ̀ pé ọ̀fẹ́ tálíkà. Ń tá àmọ̀ làmọ̀ ẹ̀ ń bá lówó lówó ní í sìn gbà. Ah, so lówó mọ́ dájọ́ ni. Ìwọ rí Tinubu kọ́ dájọ́ rí. Sọ fún mi.
Báwo lẹ̀yin fẹ́ mọ̀ bóyá kò dájú?
Ẹ tún wá pé nọ́mbà wà mo fẹ́ kó òsì ní jẹ́ bẹ́ẹ̀. Yéé sọ dúdú ọ̀rọ̀ fún ọ. Èmi ò lówó lọ́wọ́, tálíkà Ọlọ́run ni mí. Lẹ́yìn kí wọ́n lọ wá sẹ́kọ̀, kò sí nǹkan kan ní mo fẹ́ ṣe. Fákàtì.
Ohun tó wà ń ta ṣìtàṣọ ọgbẹ́.
Lọ sásọ bẹ́ẹ̀, dry cleaner. Lọ sásọ sínú òrùn kọ́ ọmọ retí àtìká. Àmọ̀sọ̀ dúdú ọ̀fun òní gbọ́. Wo mi dáadáa. No money no book. Kò sówó kò síwèé. Ní tara mi.
Ẹ̀wà rọ́bọ̀ yìí sọ yóò. Ọlọ́run á má bá mi kẹ́ Bísọ́lá bíkíbi tó bá wà o. Ṣé ọ̀rọ̀ wèrè ló máa ń yàtọ̀ o. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n báyìí ó máa ń jọra wọn ni. Ṣé àwọn péjọ ẹ̀ Mọ́ráyọ̀ sọ pé kí n bá yín sọ̀rọ̀ ibi tẹ́ ti ń gbọ́? Ọ̀sán yìí náà Bísọ́lá náà ti sọ pé kí n bá yín sọ̀rọ̀ ibi tẹ́ ti ń gbọ́. Ṣé ó dà ọ̀rọ̀ táwa bára sọ níbi tẹ́ ti ń gbọ́ yìí ń sìn? Ṣé ọ̀rọ̀ wa ò wá mú nǹkan gidi wá? Torí pé ọ̀rọ̀ lẹ́sọ̀kalẹ̀ yìí. Ọ̀rọ̀ gángan lẹ́sọ̀kalẹ̀ yìí.
Ìwọ náà béèrè ọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ọmọ mú gbogbo ìwà lágídí lágídí. Kò sì sí ntọ́fà pọ́fàtì ni. Tí ọba sọ ọ̀rọ̀ yéra wọn. Kátàkátà lè yọjọ́ mọ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ ń ṣagídí tálákà.
Ìwọ náà lọ ṣagídí, agídí ẹ̀ pọ̀.
Ẹ̀yin ni tálákà lágídí.
Nígbà bá ti ń sọ fún ọkọ ọkọ ọjọ́ ọmọ yìí ọ ní súnmọ́ yìí.
Kí n ṣe kí ni?
Mo ní o súnmọ́ yìí.
Kí ni ti máa súnmọ́ yìí? Wọ́n ní ká sọ̀rọ̀ ibi tẹ́ máa ti gbọ́ ní súnmọ́.
A ti sọ̀rọ̀ tán, kí ló tún wá kú?
A ti sọ, mo ti sọ níbi tẹ́ ti máa gbọ́ dẹ̀ ti tọ́nà nìyẹn. Wo lógún ní súnmọ́ yìí. Gbogbo àwọn ìtàbí kalẹ̀ rẹ̀ owó wọn lọ léèwé yẹn kí tún máa súnmọ́ yìí.
Ṣé mo sọ wọn pé ilé ìdáfẹ́ ṣe ọ̀fẹ́ dọmọ ni?
Kò ní dánmọ̀, ẹ mọ̀ pé ẹlẹ́dẹ̀ ni mí.
Ẹlẹ́dẹ̀ tó jẹ́ náà ni wọ́n lọ́mọ. Súnmọ́ jáde.
Mi ì súnmọ́ yìí o, mi ì ṣe.
Mo ní mo fẹ́ gbọ́kọ̀ lóko ní òsùn mi nǹkan ṣe ọ́ ni.
Mi ò ṣe ní súnmọ́ yìí.
Wọ́n ti kọ́ mi bí ṣe máa ṣe, wọ́n ní wọ́n díjú kan báyìí kí n máa kásẹ̀ kókè, wọ́n ní ò lè dọmọ.
Mọ̀jú kan.
Wọ́n bá ti jú kan tó sọ báyìí, wọ́n ní ò ní dúró. Ọ̀yá súnmọ́.
Mo ráyọ̀ o, mo ráyọ̀ o, ọmọ.
Wọ́n sọ pé màá dákú o. Ọmọdé ilé ò gbọ́dọ̀ rí mi fín o. Wọ́n sọ pé màá gé jẹ o. Ìyáálé ilé ò gbọ́dọ̀ rí mi fín o. Wọ́n sọ pé màá dákú o.
Lọ paná mọ́tò ponú.
Wọ́n sọ pé màá dákú o.
Tó fẹ́ gbé epo mi dànù ni.
Ọmọdé ilé ò gbọ́dọ̀ rí mi fín o. Wọ́n sọ pé màá gé jẹ o.
Ó ní kó paná mọ́tò ọmọ tálíkà. Lọ bo ọjọ́ family house yìí mò ń lọ. Wọlé sínú mọ́tò kó palẹ̀kùn dé. Ọba lẹ̀kùn ọkọ̀ jẹ́ fún mi.
Ìyáálé ilé ò gbọ́dọ̀ rí mi fín o. Wọ́n sọ pé màá dákú o.
Ẹ kú kalẹ̀. Ẹ kú ọ̀rẹ́ mà.
Ẹ káàárọ̀ ẹ tà.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ mà.
Mẹ́rin lẹ fẹ́. Ndé eléyìí ₦200 méjì ẹ̀.
Mi ò ra àgbàdo bá. Ẹ jọ àwọn dádì yín kọ́ tí wọ́n wà nílé.
Ta ló ń fẹjú mọ́ àwọn ajá ìgbà yìí? Ẹ má bínú sà. Àwọn dáàdì wọ́n wà nínú ilé, jẹ́ kí n bá yín pè wọ́n ni.
Ẹ má ṣe ọ̀nà, màá lọ bá wọn fún ara mi. Ẹ ṣe mà.
Kò burú. Ẹ dúró kẹ fi panu.
Ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ ṣé, ẹ ṣé.
Kò burú. Kò burú o. Èmi náà yọjú kí yín kẹ́ tó lọ. Ìskìlù ọ̀dẹ̀ fàwọn ajá sílẹ̀.
Ẹ jọ mami, ẹ jọ sílé gbígbé ni bíbá yìí.
Sá. Nítorí àwọn ajá tó ń gbó, ibi kọ́ ló ti ń gbó, ilé ẹ̀kọ́ ló ti ń dún. Àyè ìbàyẹn ni àwa ń gbé.
Sẹ́nu ọ̀nà náà ni
Bẹ́ẹ̀ ni sà.
àbáwọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Mo rí i pé lẹ́kùn yẹn ṣe bákan ni.
Ṣé kí wá bá yín ṣí?
Màá ṣí, màá ṣí.
Ẹ pẹ̀lẹ́ sà. Ó ga o. Àwọn òde sọ̀rọ̀ ẹ̀dí kiri tó ń bájá ṣeré.
Ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ lábí. Gbé ọ̀rọ̀ wọn máa sọ̀rọ̀, ẹ má rọrí. Màá padà jí owó ẹ̀gbẹ́ ni, màá sá lọ dànù.
Ẹ kọ́ ọ̀lẹ́ o. Eléyìí 200. Iye kan náà lélẹ́yìí méjì méjèèjì yìí 500.
Ó ti wọ́n jù, ṣé ẹ lò ní ₦50 ni?
Ẹ máa rọra.
Ah, ẹ dákun bàbá.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rà sá o.
Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Ẹ jàre.
Ẹ rà o. Àpọ̀sì yín bọ́lẹ̀ o.
Ó wúwo lójú ọbọ̀lẹ̀. Ó wúwo ni.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dákun, n mọ̀ rò pé mo mọ ojú yìí o.
Bẹ́ẹ̀ ni, ẹ lè má ti mọ èmi gangan, bọ̀tẹ́ tí mo gbókọ̀ mi nínú rédíò nínú tẹlifíṣàn. Èmi náà ń pè ní Owóyẹmí Owó Èké tí mo nílé epo tó pọ̀ nílẹ̀ yìí, tí mo ní shopping complexes.
Owó Yẹmí owó èké. Ẹ̀yin ni.
Èmi rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ dákun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ jàre, ẹ jẹ́ ká pẹ̀lú.
Sọ́wọ́ ń yá. Ẹ rà sà.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ dákun, kí ni mo wá lè ṣe fún yín o?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé rí tí mo bá wá, kò sí ní tó le. Ní tó ṣẹlẹ̀ ni pé ó wù mí kí n bá yín tán.
Kẹ́ ẹ bá mi tán.
Bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Ẹ mọ̀ pé àwọn àgbà Yorùbá bọ̀, wọ́n ní ọmọkọ́mọ ṣe é fẹ́, ànákànà ni ọ̀dà kéèyàn ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti wádìí yín jìnnà. Èmi náà ti á rí ẹ̀jẹ̀ jẹ́. Kódà ṣé téèyàn bá dá bí irin ẹsẹ̀ rẹ̀ lẹ́tì mọ̀. Nígbà tí ń rìn wọlé wọn á wò pé àà irin ẹsẹ̀ àná mi dá.
A dúpẹ́ fọ́lọ́run.
Èèyàn ni yín. Èmi yìí ló yẹ ká jọ dẹ̀wò pọ̀.
Jésù ṣeun.
Mo fẹ́ dànà yín.
Ẹ fẹ́ dáná mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun. Èwo lẹ fẹ́ fi dáná mi nínú ọmọ mi o?
Ẹ ohun mìíràn.
N bá pè mọ́ làákà ń já yòó pa. Ó rí pọnkìtì báyìí, ó pupa. Ìrìn ẹsẹ̀ ra máa gbogbo nǹkan lè dáa tán.
Mọ́ráyọ̀ lẹ́ ń sọ̀hún.
Àjẹ́ pé mo tún ráyọ̀ náà nù. Èmi náà ráyọ̀ nù.
Ẹ dákun, ṣé ẹ̀yin ò tí ì níyàwó ni?
Mo ní mi ò ní, mo ní rí.
Wọ́n kú ni.
Rárá, kẹ́sì kókò. Ẹ mọ̀ pé àwọn máa sin ṣẹ́rí irú wa yìí àti ìmọ̀ pé Ọlọ́run mú àánú rẹ̀. Irú wa yóò bá jẹ́ sọ yá wà tí gbòǹgbò tí gbòǹgbò ni ó fa irú ìgbésẹ̀ tí mo gbé yìí. Ṣẹ́rí ó wù mí kí n bá yín tán ni o. Oríṣiríṣi àwọn obìnrin máa ń kó òye ọ̀dọ̀ mi, wọ́n máa wá bá mi ṣọ́ọ̀bù, gbogbo ilé petrol station mi, gbogbo ẹ̀ wọ́n máa wá tí wọ́n mọ̀ pé à ń fẹ́ fọmọ fún wa. Èmi ò ṣe tèmi báwọn.
Ọ̀gá o.
Ṣẹ́rí kì í ṣe pé mo níyàwó, ìyá ọmọ lọ́wọ́ ó bímọ fún mi ni. Mo sì ti yanjú ẹ̀. Mo ti kọ́lé fún un, mo ti fún un ní epo ti ọ̀dọ̀ rẹ̀. Kọ́ mọ́ ká má pàdé mọ́.
Níyàwó tó lọ, bébí màmá mi.
Rárá, kí ló kọ rẹ̀ ṣeun. Kì í ṣe bẹ́ẹ̀ ni màmá kọ rẹ̀ jẹ́, bí ṣeun ń jẹ́.
Ọ̀dà ọ̀dà. Ṣé ẹ wá rí Mọ́ráyọ̀ tẹ́ ẹ wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Ó kéré sí yìí gan-an.
Yàsín èmi gẹ̀ ṣàgbàlagbà, mo wú ni. Ẹ pé tẹ́yìn bá ti lówó lọ́yẹn máa wù.
Owó tó jẹ́ ẹwú báyìí.
Ṣé rí èmi ò mọ atẹ́gùn tí máa fẹ́ sólówó ọ̀tọ̀ ni. Yọ
Ọlọ́mọdé mi náà lówó kí n lè wú o.
àsìkò wú ti kọjá ẹ̀ wú máa ẹ mọ̀ pé èyàn ó máa wú bọ̀ láti lẹ̀ ni. Èyàn máa wú bọ̀ láti lẹ̀ tí Ọlọ́run bá ti pé yóò
Ọ̀dà ọ̀dà. Ṣé
èmi gan ọmọ bí ṣe jẹ́. Mo lè má jẹ nǹkan kan báyìí. Nígbà tí n bá sì jí báyìí sì rí pé mo tún ti àmín àmín.
Ọlọ́run sì jẹ́ mọ́, Ọlọ́run sì jẹ́ máa wú lọ náà. Ẹ̀yin máa wú lọ náà ni.
Á wù lọ wú bọ̀ wú lọ wú bọ̀ ẹ̀ mọ̀.
Ẹ ṣé wàá rọ ọmọ yìí náà?
Oúnjẹ ni.
Bí ẹbí ọmọ yẹn ni. Ẹbí ọmọ yẹn ó kéré.
Yàsín ẹ̀kan sọ bẹ́ẹ̀. Àti èmi kì í ṣàgbàlagbà. Báyà tó rí pé mo kọlà, ẹ̀ ń fojú ara jọ ń wò mí pé jọ wọn ń kọlà. Irọ́ òbí mi ò lajú ni. Ìjọba òsì ṣùgbọ́n náà ti á dá mi lóhùn. Torí á pé ìjọba wà lórílẹ̀‐èdè ní irú bí wọ́n ṣe kọlà ní ìsìn pé bẹ́ẹ̀ pé ẹ̀ ń jẹ́ handicap ni. Ó yẹ kí ìjọba máa sanwó fún yẹn ni. Ṣé mọ̀ pé irú ẹni tó kọ mí ńlá ní ìsìn tá pé ábẹ́ òfin ni ẹ̀sùn nínú ìgbé náyà kìlà wọ́n fẹ́ pa mí. Ọbẹ̀ wọn fi kọlà fún yẹn. Ṣé àgbẹ̀ tó sì lọ ọbẹ̀ tó bá rè mọ́ yóò yìn. Àti bẹ́ẹ̀ bá gún yẹn ní ọbẹ̀ lọ́nà kan péré báyìí ní ìsìn. Ṣé àgbẹ̀ ẹ̀sùn apààyàn wọn fi kún. Káwá sọ pé ẹni tó gún mi lọ́nà 12 àmọ́ Ọlọ́run ti kẹ́ mi, Ọlọ́run ti di fún mi lọ́nà ibò mi.
Ọpẹ́ ní fọlọ́. Bí bẹ́ẹ̀ kọ́ olúláàlẹ́ yín ọ̀daràn hàn.
Ọmọ ọdún ọdún sí mi.
Ẹ̀wọ̀n ni ó kú sí.
Ẹ̀wọ̀n kí ni wọ́n pa ni. Kí ni báráyé sùn àsì ni.
Ok. Ṣé wàá rí ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Ó ní kinní kan tí ń bẹ lọ́kàn rẹ̀.
Ẹ sọ kí n ràwé fún un.
Ìwé yìí ni.
Newspaper tó bá fẹ́ kà ń rà máa fẹ́ dọ̀.
Àbọ̀ à ń gbà dé ìsìn búṣọ̀bù ẹ ṣe ara wè fún un. Àlọ́ fẹ́ kàwé, ó fẹ́ lọ sùkúù.
Ọbẹ̀ lọ skul.
Ẹ ó fẹ́ kàwé débi téèyàn kàwé dé.
Ní tó kéré jù nù nínú nǹkan lẹ̀ ń sọ. Yàsín ẹ ọmọ dàbí nǹkan mi ni màá ní wọ́n kó yunifásitì wà ní ilé mi.
Ṣé lóòótọ́?
Ṣé bówó ní ọ̀jẹ̀? Ọ mà ṣe o. Bí ẹ ṣe ń wò mí, tèmi bá yọ 1 billion ní owó mi pé mo bò ó yàn kó ṣe mí ní nǹkan kan.
Ọ̀dà.
Ìwé ni màmá mo wó
Ọ̀dà kò sí wàhálà. Ìrìn yín kẹ̀ẹ̀kan màá fi tó ya rẹ̀ létí, ní tó bá wá sọ màá jí ẹ gbọ́, màá sì fi tó ọmọ náà létí bó ti jẹ́nu.
pé ọwọ́ pẹ́ tí ẹ̀pẹ́ fẹ́ mọ́sẹ̀ mi díẹ̀ lásán.
Ẹ kẹ̀ẹ̀kan.
Ṣé rí àwọn Yorùbá wọ́n máa ń sọ kinní kan, wọ́n á ní pé owó bàbá gbọ́ ìyá gbọ́ ń wà fún yín lówó pé a jọ jókòó pé a mọra wa lónìí, ẹ ti farabalẹ̀. Ṣé omi wà ní kọ́ọ̀pù?
Kò sómi bẹ́ẹ̀, kò sómi bẹ́ẹ̀.
Ọ̀dà máa ń lò tọ́.
Ok, ẹ ra. Ẹ má bínú pa àṣẹ ńlá lejò àwọn ìyá yìí tí ò sí nílé ni o. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra. Tí ẹ mọ bí tí wọ́n fi tí ò sí.
Àná mi ẹ ti tún ẹ dákun, ẹ má sọ nǹkan kan mọ́.
Kí ni?
Ẹ ti ẹ rí i pé mo owó gan ò fariwo. Ẹ rí i pé tẹ́ bá dé báàgì, ẹ rí i pé mo lè play rédíò ń bẹ̀. Ẹ torí pé owó ò fariwo yóò sá lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ jọ̀ọ́.
Àyànnú owó lé o.
Ẹ tún ti sọ̀rọ̀.
Ọ̀dà.
Ẹ mọ́ rọkà bẹ́ẹ̀ ṣe ń rọkà lówó ìrún.
Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ tí ì mọ nǹkan kan, ẹ tí ì mẹ́tẹ́ kò yìí.
Ẹ dákun, kí ni eléyìí?
Owó pé àjọjókòó sọ̀rọ̀ nù.
Owó ìjókòó rè.
Ṣé rí nígbà mo wọ bíi, ẹ má bínú o. Tí wọ́n bá sọ pé yẹn lè máa gbé owó àyín pè lọ ni. Ìgbà mo kọ́ fẹ́ wọlé mo rò pé táwọn ní san adìẹ ń bì. Ẹ ń tún lé ìwó fún yín tí wọ́n tún kọ́.
Ẹ wo ẹ tó kọ́. Ẹ mú ọjọ́ tí ẹ wà múyàwó yín. Kò pọ́n dandan kí ìyá rẹ̀ ọ̀gbọ́n mọ́.
Ṣé ẹ ń gbọ́dọ̀ jẹ́ pọ́lọ́n ti fi ń ṣe aláṣẹ lórí ilé yín o, ẹnu yín ká lé yín nù.
Àìmí aláṣẹ. Àìnú Mẹ́ka lè.
Ṣé rí tó wá ṣẹlẹ̀ ni pé
Ẹ mọ́jọ́.
ọ̀sẹ̀ o, ẹ̀yin ẹlẹ́mọ̀ yìí o.
Ẹ má wo ìròyìn ara yín. Ẹnì kejì ọ̀run fòkù. Ipò òkúta pọ́ùn lòún lọ. Kò sí wàhálà. Tí ò sí. Kí ló ń?
Mo yìn bẹ́ẹ̀ ṣe ń jókòó lórí àga yìí o.
Gani lọ́kàn.
Ológun fún Gani.
Ẹ má gbèsè pé mo kì í gbowó.
Kí ẹ̀ bẹ́ẹ̀ pẹ́ lórí irú àga yìí, wíṣẹ́ àlọ́ńdọ̀ ọjọ́ kò sí kàn yín. Bẹ́ẹ̀ ṣe ń wò mí mi ṣe pé ẹ wo kí ni etí mi. Tí ì bá ti pàànà mi dédé, mi ò ní fẹ́ nu lásán bá yín sọ̀rọ̀. Àwọn ìbọn wọn ṣe ránṣẹ́ sí mi.
Yàrá igi mo pè é.
Àyà rẹ̀ ń kọ́ ọ. Ìbejì ni.
Ó pé méjì.
Táyé rè. Kẹ́hìndé rè. Tẹ bá rí, ẹ rí pé ẹ̀kọ́ lè mọ̀ dípò tó taná.
Ó tún ní pósí.
Àtòrí pé àpótíkọ́ ilé ni o, duplex ní.
Ọ̀dà ẹ pẹ̀lẹ́.
Bó ṣe wà ní ìsìn, tí iná bá lọ, iná tàn nù tiẹ̀ náà. Mo fẹ́ kó wà lókun. Àmọ́ irú yín kọ́ ni wàá máa pé màá fi lè bá sọ̀rọ̀.
Ẹ̀jẹ̀ fi ẹ gbọ́dọ̀ fi bá sọ̀rọ̀. Àìrá náà fín. Ẹ pẹ̀lẹ́.
Tí ẹ̀ bá pẹ́ lórí àga yìí, ìgbẹ̀yìn ayé ń tọ̀ rí bí sí àná o.
Nígbà tí ẹ tẹ̀sílẹ̀ wò yìí kò sí wàhálà.
Ń wo, ń wo, ń wo, ẹ pẹ̀lẹ́.
Àwọn ètí katapila. Àwọn ètí katapila. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra, ìyá wọn mọ̀ pé ẹ ga tó bẹ́ẹ̀.
Àmọ́gà. Àmọ́gà.
Owó ló kù, ẹ wà ríran wò.
Àmì.
Ẹ rò pé ọmọ tẹ́ ẹ ní o, ẹ ti ní búrẹ́dì nù, ẹ bá yín bọ́tà sórí ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé ẹ ṣé ẹ ṣé àdúgbò ẹ ṣé báyìí gbé déjì mọ́tò.
Ẹ má gbé, ẹ má gbé bí wíwá, ẹ má gbé.
Ọ̀dà ẹ rọra ẹ pẹ̀lẹ́.
Ẹ gbé. Ẹ bá ń ṣe agbádà mi bí àga hàn.
Ẹ gbọ́dọ̀ fún mi.
Àkíyèsí aṣọ bíi.
Ẹ ra ẹ máa rọra mẹ́wọ̀n ọgbọ́dọ̀ kéṣù Gani tó ti kan fún.
Ẹ ológun fún Gani.
Ẹ pẹ̀lẹ́.
Ìyẹn nìyẹn, àwọn ìyẹn nìyẹn tí wọ́n fi ń kọ́ lówó. Ayé ẹ dákun ẹ má bọ́ òun náà jẹ́ o. Ayé ẹ dákun ẹ má bọ́ òun náà jẹ́ o.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́ mà.
Ayé ẹ dákun. Ah, ẹ yes sir. Ẹ ti wí wọn.
Ẹ máa tí wọ́n ti sọ̀rọ̀, wọ́n máa bá yín sọ̀rọ̀ tí mo bá wọn sọ.
Kò burú sà. Ayé ẹ dákun ẹ.
Ẹ gbà, ẹ manage ẹ.
Ah, owó yìí máa pọ̀, èmi nìkan tán.
Ẹ tí ì rí nǹkan kan, ẹ gbà, ẹ gbà.
Ẹ rọra o.
Ẹ rà sà.
Ẹ má bínú o, bàtà mi ni mò ń wá o.
Ayé ẹ dákun ẹ má bọ́ òun náà jẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Ayé ẹ dákun ẹ má bọ́ òun náà jẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ǹlẹ́ o, sájé wá.
Àtùpẹ́ àmì
Ohun ò ní bàjẹ́. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Kí lẹ ló ṣe bàtà yín?
Ọmọ mú tiẹ̀ ń wà ní.
ẹ bàbá bẹ̀yẹ o.
Mò ń wà mọ́ mú kó sí ni.
Ọ̀dà ẹ má wọ̀rì, màá bá yín ra bàtà mi.
Ẹ ṣé ẹ ṣé.
Ṣé rí gọ́tà yín? Mi ò mọ̀, mo fẹ́ ṣe ní over bridge. Jẹ́ pé omi ò mọ̀ kọjá ń sálẹ̀, àwọn èèyàn máa gba òkè.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé.
Tẹ bá dẹ̀ lè bọ́dílé náà sọ̀rọ̀, ẹni àbí ń kọ kíní sí láì tó bá lè tà kí n wo papọ̀ mọ́lé kí n fi kọ́ mi fún yín.
Bàbá sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀. Àkàrà olóhùn onílé wò, ó lé ní òní gbà fún.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ pẹ̀lẹ́, ẹ máa rá mẹ́wọ̀n.
Ẹ pẹ̀lẹ́ o. Ayé dákun ẹ má bọ́ òun náà jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ òun náà jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ òun náà jẹ́ o.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹni mo fi ké lọ́wọ́, tí mo fi kiri lọ́dọ̀, tí mo fi kiri lọ́dọ̀.
Ẹ bílẹ̀ bàbá yín parí, bàbá yín parí.
Ayé dákun ẹ má bọ́ òun náà jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ òun náà jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ òun jẹ́ o. Ayé dákun ẹ má bọ́ òun náà jẹ́ o. Ayé dákun ẹ.
Olóǹde, ní bàjẹ́, wọ́n wá ìtàn kó rí mi.
Sà, àmì
Ẹ pẹ̀lẹ́.
kò burú. Èyí tí mi tó kù náà pọ̀ mọ́ kíkan táwọn ọba eléyìí kí n wọlé wá ni. Ayé dákun ẹ má bọ́ òun náà jẹ́ o. Ayé dákun.
Tó rí ẹni tó ń bí nílé pé mo ti mọ̀ ọ́n. Àná wa ni.
Àná yín èwo?
Àní èmi àti ẹ, àwa yín lọ.
Ọmọ yín wo ló fẹ́?
Kò tí ì fọmọ wa kankan, ọ̀rẹ́ ṣẹ̀ fẹ́ fẹ́ ni.
Tọ̀.
Ọ̀rẹ́ ṣẹ̀ fẹ́ fẹ́ ni.
Ọmọ yín wo ló fẹ́ fẹ́ o?
Mọ́ráyọ̀ lọ sọ pé òun fẹ́ fẹ́.
Mo wáyọ̀.
Mọ́ráyọ̀ lọ fẹ́ fẹ́.
Àgbàlagbà máa ní bàbá yìí.
Àpèyàn sífù wọ́n lágbàlagbà ni. Ọmọ kékeré máa ń jẹ sífù ni. Ọmọ kékeré jẹ sífù. Àti pé bó ṣe ń wo òun, oló lè tọ́jú Mọ́ráyọ̀. Sọ fẹ́ kí Mọ́ráyọ̀ fi àwọn ẹlẹ́sẹ̀ lọ́gbalọ́gba kí wọ́n máa fi yà jẹ.
Èmi kàn ń wò ó pé ṣé Mọ́ráyọ̀ máa fẹ́ fàgbàlagbà bẹ́yẹn ṣá?
Àyọ̀ ọ̀fẹ́ pẹ̀lú gbogbo òlérí tó ṣe fún àwọn, ó lóun ó tọ́jú rẹ̀. Mo sì jẹ́ kó yé pé Mọ́ráyọ̀ fẹ́ kàwé. Ìwé ni ó sì ti lóun rán léwé débi tí tíwèé ti pín òun ràn débẹ̀ kí ló wá kú lẹ́yìn kọfẹ́. Lọ́fẹ̀ẹ́ ni.
Kò burú gbà yẹn o. Tó bá ti jẹ́ pé yẹn ni, bóyá ká jẹ́ kí mo wáyọ̀ dé ká sọ fún, àbí àṣà ní fa orí lẹ́yìn olórí.
Ọlọ́run ọ̀sọ̀ di. Ẹ bá ń mú àǹtí wọn jẹ, ebi ń pa mí.
Èmi má ṣẹ̀ṣẹ̀ máa dáná mà ní.
Ẹ má jẹ ọ̀pẹ.
Kí lẹ wá fẹ́ jẹ o?
Ní tẹ́ ẹ bá ti ṣe.
Ẹ ń bó wá ń gbà yẹn kí n sáré wá nǹkan méjì kan kí n ṣàjọ kí n ṣe.
Owó bó mo ti wú lọ́wọ́ mi, ṣé mo sọ fún ọ pé owó ń bẹ lọ́wọ́ mi? Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan lọ́wọ́ mi. Nítorí bá nílé ni o gbé wá.
Kò sí nǹkan kan. Ibo ni mo ti fẹ́ wá ní nǹkan tí mo fẹ́ nílé tí mo fẹ́ gbé wá? Ibo ni mo ti fẹ́ rí?
Ó ṣe bọ́ọ̀ ń ta àgbàdo látàárọ̀. Sọ gbọ́dọ̀ mo nú àgbàdo kó fi dáná oúnjẹ fún mi ni.
Mi ń tàgbàdo látàárọ̀ tí mo sáwọ́ owó àgbàdo kí wá fi. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé àgbàdo yẹn ìṣe ni mi máa ń gbà láwìn? Tí bá ti gbà láwìn tán, ewé orí ẹ̀ ni máa kó sápò tèmi, màá dójú owó padà fólówó. Ìyẹn ni kémi mú kémi fi dáná fún yẹn. Rán mi padà sílé, ẹ rán mi padà sílé. Ẹ wò, ẹ tí wẹ̀dì.
Mo ti rẹ́jì.
Ẹ wẹ́dì.
Mo ti rẹ́jì.
Àná ẹ wẹ́dì. Tẹ bá ti wẹ́dì, tẹ́bí bá ti pa yín ẹ̀ sọ nǹkan tẹ fẹ́ jẹ.
Mo ti rẹ́jì.
Ẹ wẹ́dì o.
Mo ti rẹ́jì.
Àná ẹ wẹ́dì.
Ń ta àgbàdo, ń ta àgbàdo, ń ta adìẹ ní ń jẹ àgbàdo lórí rẹ̀, kì í ṣe èèyàn ló ń ta fún ni. Ń ta àgbàdo láwọn. Èmi ní kébi ọ̀pá.
Ó rẹ̀ mí bàjẹ́.
Pẹ̀lẹ́, báwo ni school?
School fine o. Mo kúkú sọ pé kò ṣeré tẹ̀lé mi lọ, ò dáhùn.
Oh, Bísọ́lá, kì í kú ṣe pé kò wù mí kí n ṣeré tẹ̀lé ẹ lọ. Mi ì fẹ́ máa rora mí nù ni.
Èwo ni rọra ẹ nínú ní tó wà ń bẹ̀?
Ìwọ náà wò. School tó yẹ kémi àti ẹ jọ wà, ó wá ní kí n ṣeré tẹ̀lé ẹ lọ. Bí ìgbà tó yẹ pé mò ń rora mí nù ni.
Mo rájọ, mo ti sọ fún ẹ times without number. Má máa sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Besides, mo sọ fún ẹ pé máa ń lálàá pé mi àti ẹjọ́ wà ní school.
Mo ti gbọ́ o, Joseph Alala.
Wo nǹkan tí mo fẹ́ kó máa sọ nìyẹn. Ọlọ́run máa ṣe lọ́nà àrà, ọ̀nà ìyanu.
Àmì o, ọ̀nà àrà ọ̀nà ìyanu. Ẹ ṣé àmì.
Bẹ́ẹ̀ni.
Wò, jẹ́ kí n tètè máa lọ torí dádì.
Kí ló dé? Mo fi ìpò máa fara mọ́ mi dọ̀la ni náà.
Faramọ́ ẹ, ò ṣe, o fẹ́ kán lé mi kúrò nílé.
Ẹ nà.
Wò, wá sí mi, jẹ́ kí n tètè máa lọ.
Tó bá tiẹ̀ máa lọ lẹ́nu, má tiẹ̀ lọ. Jẹ́ kí n sóúnjẹ náà, jẹ́ ká wá nǹkan jẹ. Kí ló dé?
Ó dáa o, but má pẹ́ o.
Mo ti gbọ́.
Ẹ Mọ́ráyọ̀, ọmọ alálùbáríkà, ó ṣoríire o, ṣoríire.
Sá? Àmín. Àmín.
Ọmọ dáadáa ni ọ́. Níjọ́ mo ti bí ọ, mo ti mọ̀ pé ọmọ gidi mo bí.
Ẹ ṣeun.
Nítorí bá ti fẹ́ sí báyìí, ọ kọjú sí ni. Ìtẹ̀lọ́kùnrin, ìkọ́kùnrin ká, ìrọ́kùnrin lẹ́yìn rẹ̀ rí.
Èmi ló fìyẹn jọ.
Yà á gbọ́ràn. Sọ wá rí ọ̀rọ̀ tí iléèwé tó ọlọ́ọ̀ fẹ́ lọ, Ọlọ́run ti ṣe o.
Ẹ kí ni mo gbọ́?
Ọ ó ti ṣe.
Ọlọ́run ti ṣe. Ah, Ọlọ́run ṣeun.
Wẹ́wẹ́wẹ́rẹ́ lọ́lọ́run ṣe.
Ah, Ọlọ́run ṣeun. Ṣé lóòótọ́?
Wẹ́rẹ́ wẹ́rẹ́ báyìí lọ́lọ́run ṣe.
Ṣífù kan ló ní òun fẹ́ sponsor rẹ̀. Ó níbi tó bá fẹ́ kàwé dé
Sponsor ni sponsor.
ó níbi tó bá fẹ́ kàwé dé pátá, òun ọ̀rọ̀ débẹ̀.
Ẹ́
Gbogbo tó bá fẹ́ kàdé, bọ́pa PhD, bọ́pa dọ́kítọ̀, gbogbo ẹ̀ lòun ọ̀rọ̀ débẹ̀ lọ́nà ìrọ̀rùn. Gbogbo tó bá sì ń fẹ́ pátá, òun ó ṣe mu ni. N tá à ń fẹ́ náà rèé, tí wọ́n ráyọ̀ náà fẹ́ rèé, kò jù báyìí lọ.
máàmí lóòótọ́.
Olúwa ṣeun.
Ọlọ́run
Ọkọ mi. Èèwọ̀ ayọ̀ tèmi nìkan. Àbíkẹ́ Àdè.
ẹ sọ ń tẹ́ sọ fún wọn, ẹ má sọ ti mọ́ra fa. Ẹ jẹ́ ọmọ mi tí à ń lọ gangan. Ẹ ǹlẹ́.
Tọ́. Ó dá wọ́n ní ká sọ bí tá à ń lọ gangan. Ṣé rí ọmọkùnrin yẹn mà lówó gan. Ah, tó bá ń wìn báyìí owó máa ń ṣẹ́ dànù lára ẹ̀ báyìí ni bí ṣẹ̀kẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni mi sọ. Àmọ́ nǹkan ẹyọ kan tó tóbi jù nínú gbogbo nǹkan tó sọ kalẹ̀, ó ní òun fẹ́ fẹ́ ẹ ni.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ibo
Èmi tí mo mọ̀ pé mo fẹ́ kàwé, ẹ wá ń bá mi dámọ̀ràn lé ọkọ. Ṣé lé ọkọ ló kù mí kù ń sìn ni? Ṣé èèyàn máa ń tin méjì bọ̀ náà ni?
ẹ máa gbọ́ Mọ́ráyọ̀, wọ́n ti ní mẹ́fà bọ́ náà. Ọ̀ọ́dà gbèdé adodo ni tí wọ́n ti ní bọ́ náà tẹ́wìlì ọmọ gbé pàkà ìpàkà ìpàkà tí wọ́n máa fẹ́ náà sí lẹ́ẹ̀kan náà. Ẹ gbàgbé ẹ̀ bí wò ó ẹ̀ ń tà sọ ìlú lọ. Ìrìn ní òun rán léèwé, gbogbo ohun tó ní ní ó sì fi rán léèwé. Kí wàá lókùn kí náà tó fẹ́? Yóò fi ọ ni, ó sì fẹ́ pẹ́ bí ọ ní lọ́kà ní tí wọ́n fẹ́ níyàwó lé gangan. Òtò ọ̀rọ̀ bá sì fi ọ olóhùn fún ọ láyè tó fi máa kàwé, kí ló tún wá kù?
Tí ẹ sí bàbá wa kankan nínú pé àǹtí ìwé méjì bọ̀ náà, ìyẹn gangan ló dáa fún wọ, nítorí pé màálùú tó súnké èrè púpọ̀ ní fálápàtà. Sórí tó bá ti bẹ̀rẹ̀ sí ní lọ sí skul báyìí, wọ́n kọ̀ wípé eléyìí kò kí n ṣọmọ skul, tíṣà níbẹ̀ sọ̀rọ̀ ẹ́ ní àwọ̀ wọ́n mọ̀ pé ìyàwó ọ̀gá lélẹ̀, wàá jókòó sínú ọkọ̀ bọ̀gìnì pẹ̀lú èsì àwọn ẹgbẹ́ àmàfẹsẹ̀ rìn nínú òòrùn, sórí pé ìwé méjì yẹn ó dà fún ẹ.
Àbí
Ẹ wo bá mi, Ọlọ́run ò ní jẹ́ o. Ẹ yá ètè sọ fọlọ́wọ́ kó mówó ẹ̀dá ni o. Èmi ò lè fẹ́ wọn o, mi ò lè fẹ́ wọn, kò lè ṣeé ṣe láyéláyé.
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀,
Kí ló ń wá kiri tó ń
ẹ gbà mí, ọmọ rẹ bínú kó wájú èmi lọ́mọ ta ni wọ́n náà sùkú kí wọ́n fowó iyebíye náà sùkú sóńkọ́ ni ó jèrè rẹ̀ ni ọwọ́ abínú kó wájú mi.
ṣé ẹ kẹ́yìn náà tún máa bínú ni? Ẹ mọ̀ pé wù nǹkan báyìí o kò easy báyẹn náà, a kò lè gbé ká láyà báyẹn kó dẹ̀ gbà báyẹn. Tá bá dẹ̀ ní ká wo ẹ àgbàlagbà lọkùnrin yẹn lóòótọ́, ẹ lè ní ọmọ yẹn gbọ́dọ̀ jókòó kó tún wò ó dáadáa, bóyá nǹkan tóun máa ṣe tàbí nǹkan tóun ò ní ṣe tó wá ń bínú.
Èyí sàgbàlagbà járe. Kọ́dàgbà olówó ló jẹ́ kó wọ́n wú ibi ojú kò sí ti sọ fún mi, mo ní ẹ̀mọ̀ dàgbà olówó ló jẹ́ kó wọ́n wú. Kí lọ́mọ lọ́mọ rò bẹ́ẹ̀? Kí lọ́mọ rẹ fẹ́ máa rò sọ fún mi? Kí ló rò? Kí ṣe pé ibi tí ó ti sòrí ire ni òun kọ́ ni ó jẹ́ ìtọ́pọ̀ bẹ́ẹ̀ ni. Ó ti tán, kò sí wàhálà. Lọ́ba mẹ́ sọ̀rọ̀ o, lọ́ba sọ̀rọ̀ o.
Ẹ jẹ́ kó wò ó, èwo lọ́bẹ̀ gbẹ̀gìrì o, ẹ jẹ́ kó wò ó.
Sọ̀rọ̀ lọ sílẹ̀ sọfẹ́ kú di àgbàdo tó ń ta ni òun tajà adìẹ orò kó jẹ́ kí èèyàn ló ta.
Ewo ń tèmi bẹ̀rẹ̀ sí i bámọ ló ń bínú, ṣé mi ní mi ò ṣe ni?
Ẹ gẹ́gẹ́ kó lọ́ba sọ̀rọ̀, lọ́ba sọ̀rọ̀ sọfẹ́ gbọ́. Èèyàn ló ń ṣe gbogbo nǹkan bíríìjì iwájú lé wa yóò ṣe, yóò lóun ó wọlé yóò tún lè ṣe ọ̀rọ̀ kọ́ mọ́ wa lọ sùkúrù nílẹ̀ má lọ́ba mẹ́ sọ̀rọ̀.
Tó bá jẹ́ pé nítorí gbogbo nǹkan tí ó fẹ́ ṣe yìí lẹ ṣe ní dandan kọ́ mọ́ ṣe, bóyá kémi kúkú lọ ṣe, tọ́mọ bá lóun ò ṣe kémi fẹ́.
Mo rò pé ń dí ọ, wọ́n ń dí ọ, ọ̀fẹ́ ó gbé lọ, ó lè dá bùkátà rẹ̀ gbé.
Àgbẹ̀ ó lówó tó pọ̀, àgbẹ̀ jẹ́ kémi fẹ́.
Gbogbo tí mò ń gbé Ọlọ́run gbẹ́rù wọlé lórí tó lè dá gbé.
Àgbẹ̀ ó sanra jù mí lọ, ẹ jẹ́ kí n ṣe.
Wọ́n jọ ń dìwọ́ àtọ̀mẹ̀.
Ẹ jẹ́ n ṣe. Ẹ̀mú Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀, mi ò ní fẹ́ kó fọwọ́ bàbá ẹ̀ ṣèbínú.
Ma,
Má fi ṣèbínú, bó ṣe má ṣoríire náà là ń bá kiri.
bí mo ṣe máa ṣoríire.
Bẹ́ẹ̀ ni.
Kí lè ṣoríire, kí lè ṣoríire ni bá mi ṣe sọ fún mi kí lọ fẹ́ chief kí tó lè kàwé. Ìgbà tó mọ̀ pé àwọn ò lè tọ́ mi, kí náà bí mi sáyé fún, tó wọ́n fẹ́ kẹ́lẹ́ lẹ́ni máa gbà ṣe wọ́n ṣe.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? Irú ọ̀rọ̀ tó sọ yẹn, Ọlọ́run ló máa dá lẹ́bi o. Ìpè kí ló dé tọ́lọ́run fi fi ẹ́ ta wá lọ́rẹ. Ó jẹ́ máa sọ pé ìgbà tọ́ lè bí ẹ kí lọ, tọ́ lè tọ́ ẹ kí lọ bí ẹ sáyé fún ṣọ́rọ̀ nìyẹn, má máa sọ owó ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mi ò láìkí ẹ̀. Ṣé o rí ẹ̀ tẹ̀ máa wá wò ó, ó kàn ń sọ̀rọ̀ báyìí ni. Ṣé o rí tí Ọlọ́run bá ń ṣe oore fún yàn, ojoojúmọ́ là ń gbàdúrà, ojoojúmọ́ là ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run tán ìṣẹ́ wa. Ọlọ́run wá dé báyìí sọ, ó wá fẹ́ tán ìṣẹ́ wa, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run o. Ìyẹn Ọlọ́run máa hàn. Ọlọ́run lè tí wọ́n ṣìfù sí wa ń sìn yìí. Ó dáa, ó sọ pé ó fẹ́ kàwé, ó fẹ́ kàwé, bàbá ẹ̀ lóun ò lówó tó máa fi rán ẹ nílé ìwé. Ṣífù dé ń sìn, ó lóun máa san gbogbo owó yẹn, ó máa ń rán ẹ nílé ìwé, ó máa tọ́jú gbogbo wa. Ṣé ò rí pé àpẹẹrẹ àdúrà gbígbà nìyẹn? Ẹ́ wá wá ọkọ mi, èmi á kàn gbà ẹ́ níyànjú pé kó tó jókòó kó tó wò ó dáadáa, kó wò ó dáadáa, èwo lọ́bẹ̀ gbẹ̀gìrì o. Kí wá ló dé tó ń banú jẹ́? Ẹ ọkọ mi ò wò ó dáadáa o.
Mọ́ráyọ̀,
Sá.
èmi ò mọ ọkọ ọmọ tán kí n tó máa lè o. Ilé ọkọ ló ń lọ yìí o, mo rí lọkọ ọmọ mẹ́wàá lọ. Èyí tẹsẹ̀ bomi tán kọ́ wá máa kígbe òtútù o. Kó o sì jẹ́jẹ́ tó bá délé ọkọ rẹ o. Má bẹ́ẹ̀ ní kankan já o. Tọ́jú ọkọ rẹ, àwọn ẹbí ọkọ rẹ, má mọ́ wọn lójú o. Ọlọ́run fi bẹ̀ gbà ọ́. Ọlọ́run ó ṣe bẹ̀ láàyè ẹ̀. Ọlọ́run ò ní fi bẹ̀ dọ̀ láàmú.
Àmín.
Ibi ò sì gbọ́ ọ. Bí ìyá rẹ ṣe tó yìí, ilé ọkọ rẹ̀ tó wáyà ọ gbà.
Bẹ́ẹ̀ni.
Bí wọn náà ṣe wá mọ bí ọmọ eku yìí, ibẹ̀ náà gbọ́ ọ bó ti jẹnu.
Àmín. Ẹkún ayọ̀ nìyàwó ń sun, ókè ẹkún ayọ̀ nìyàwó ń sun.
Ayé lóyún bẹ́ẹ̀ bá lọ́rọ̀ tẹ́bọ̀ máa sọ ẹ pa oyin kẹ́kùnrin tì tó ti yé yín.
Wọ́n ní ká forin sí lọ́lé ọkọ.
Ẹ ǹlẹ́ olórin.
Bá mi, sóòótọ́ lẹ́yìn sọ pé àǹtí Mọ́ráyọ̀ ń lọlé ọkọ.
Orí ẹ bàjẹ́. Sígbà tí n ti sọ pé kó wọ ọmọ ọkọ tiẹ̀ wá tó sẹnu gbẹ ó kéré láti lọ lé ọkọ sọ fún mi.
Àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n ti bímọ mẹ́ta lé ọkọ.
Bọ̀wé mo mọ̀ táǹtí Mọ́ráyọ̀ fẹ́ kà náà.
Kí ni máa ń ṣe wọ báyìí náà? Ṣé torí pé mò ń wo gbogbo yẹn tí n ti pè gbogbo yẹn lọ kẹ́kọ̀ọ́ nílé ọkọ yín lẹ́ẹ̀kan náà? Ìjọ kan mo fẹ́ fi sìn yín lọ lé ọkọ. Ẹ̀yin.
Rárá o, èmi ò tí ì ṣetán àti lọ ilé ọkọ o.
Tánà ò tí ì ṣetán.
Ṣé mi tó jẹ́ pé first position mo máa ń gbé nínú class, ìwé lèmi fẹ́ kà o.
Tó o bá dán ọlọ́mọ gbé first position tó ti yọ.
Ọlọ́run ṣe, èmi ni mo kúkú kéré jù nílé.
Níbo ló kéré sí?
Gbogbo wọn bá lọ ilé ọkọ, èmi ò lọ.
Orí ẹ bàjẹ́. Tó a gbé Sókótó la bí ọ sí òtí ní ṣe àti ní ṣe àríwá fún ọ. Tí ẹ̀ẹ̀kan náà wọ́n gas lab lẹ́lẹ́ olójú tó ti dẹ̀ àwọn Haúsá tí wọ́n mọ̀ gé súyà wọn tó mọ̀ jẹ súyà nulẹ̀.
Wọ́n máa fi làálì sí ẹ lọ́wọ́ pa.
Orí yín ò pè lọ́rùn yín. Ẹ wo ẹ wo ẹ má jẹ́ kórìí mi ó gbóná sí yín o. Tí tó ní báyìí sí mo lè gbé gbogbo yẹ kí n dà sílé ọkọ lẹ́ẹ̀kan náà. Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn, mo gbá kádà àfọlọ́ ni mo mọ ibi táwọn ẹgbẹ́ mi wà. Ó yẹ kí n lọ sògùn owó ni. Àmọ́ gbà tí mo ti bí yín, mo ti mọ̀ pé mo ti sògùn owó náà nù.
Bá mi, bá mi.
Ọmọ mi.
Gbogbo ọ̀rọ̀ sí yín báyìí kò ṣáàjú mọ́kọ̀ wálé mọ́kọ̀ wálé ẹ̀ sì bá wa sọ̀rọ̀ nípa ilé ìwé rí.
Ṣé Ọlọ́run tó taari gbogbo yín sí mi kò tí mọ̀ pé ògùn owó ni ló ń tì sí mi? Ìwé kí lè fẹ́ máa kà lẹ́yìn kẹ́ ẹ lọ́kọ̀ kí ọkọ̀ yẹn wá dáadáa kó fẹ́ mi. Níjọ́ mo bí ẹlẹ́ tí mo wò díẹ̀ wáyé mo ní pé ah tí mo wò wọ́n mo ní ah kí lẹ kó wáyìí títà ní kọ́ta kó wọ́n wọlé fẹ́ mi ni ògùn owó ni ibẹ̀ ṣe wáyìí.
Ẹ wò ó, níbi tá a bọ́rọ̀ dé báyìí bóyá ká ní sùúrù púpọ̀.
Mo etí àwọn kà.
Kò sí. Ayé tẹ̀sìn ọ̀jẹ̀ ìrò díẹ̀ lè jẹ́ o.
Gaskiya.
Ẹ̀hẹ́n, so tí ìbá tiẹ̀ kà, àwọn ọmọ mi á kà. Ìtí mi ẹ bẹ́ẹ̀ ni, ìtí mi kàn tiẹ̀ fẹ́ fàyọ nínú gbogbo ẹ̀ ni pé kò sí nǹkan tó burú, òun ti ń lọ ilé ọkọ náà, ọkọ ẹ̀ dẹ̀ lówó. Irú ọkọ tiẹ̀ yẹn á máa wá kó owó wá, á máa fi rán àwọn eléyìí lọ sílé ìwé. Ọlọ́run ti gbàdúrà wa nìyẹn. Tó bá máa fi di pé àwọn eléyìí máa ka ìwé tán, àwọn ọmọ àfọ́ọ̀dù àti dàgbà. Ọlọ́run dẹ̀ ṣe mẹ́rin lẹ́yìn, mẹ́rin náà làwọn ọmọ àfọ́ọ̀dù. Ìwà fẹ́ omi ayọ̀, ìwà fẹ́ yíyè, ìwà fẹ́ ìmọ̀, ìwà fẹ́ kí ló kọ.
Ìjà gbádùn bí lọ́dọ̀ ọmọ tuntun kù tọ́ lẹ́nu omi ayọ̀ kó omi aró ni èló làfọ́ọ̀dù ní lọ́dọ̀ fẹ́ fún mi lórí àwọn kọ̀ọ̀kan sọ fún mi èló níbẹ̀ lọ́dọ̀ fẹ́ fún mi.
Ọkọ eléyìí ti ṣẹ́ṣọ́ owó, á dẹ̀ máa fi tọ́ àwọn eléyìí.
Rárá, gbogbo ọmọ tó kùnà olówó wọn fẹ́ ẹ sàmì olówó lẹ́fẹ̀ẹ́.
Morayo.
Màámi, ẹ̀yin tó yẹ kẹ́ máa tó bàbá mi sọ́nà, kí ló dé tẹ́ tún wá ń support wọn?
Lọ́nà wo?
Kò yẹ kẹ́ máa support bá mi rárá. Ṣé ilé ọkọ ló kù àǹtí Mọ́ráyọ̀ kù ni?
Wọ́n bá tiẹ̀ máa lọ́kọ, kì í ṣe bí àgbàlagbà, ẹni tó tó wọn bí lọ́mọ.
Kí lẹ̀yin mọ̀?
Àǹtí Mọ́ráyọ̀ tó jẹ́ pé ìwé ló wà lọ́kàn wọn, ẹ wá ní kán gba ilé ọkọ lọ.
Nígbà tí mi sọ pé kí lẹ mọ̀ lẹ́ẹ̀kan sí, ó dàbí pé mo kàn sọ̀rọ̀ dànù ni. Ẹ mọ nǹkan kan lóòótọ́. Ṣẹ́yìn ò mọ̀ pé bí ẹ̀gbọ́n yín ṣe máa ṣoríire la, ibi tọ́gbọ́n yín máa ti ṣoríire láti lọ ni? Ṣẹ́yìn ò mọ̀ ni? Ṣẹ́yìn ò mọ̀ pé báyé ẹ̀gbọ́n yín ṣe máa dá? Èyí bẹ́ẹ̀ mi mo bí nǹkan mi, àbí mi àti bàbá yín máa lajú wálé àtọmọ wa wọnú igbó lọ ni.
Ah, màámi, nǹkan tí ayé ò gbọ́dọ̀ bá wa gbọ́, ẹ̀yin táǹtí mi ò lè nífẹ̀ẹ́ rárá, ẹ bójú wọn ṣe ní bó ṣe ń gbà tán lọ.
Àǹtí yóò nífẹ̀ẹ́, báwo ni wọ́n ṣe mọ̀ pé àǹtí yóò nífẹ̀ẹ́? Báwo lè ṣe mọ̀? Tó dáa, táǹtí yóò bá nífẹ̀ẹ́, ìfẹ́ máa padà wá. Kò sígbà tí ìfẹ́ ò kì í wá. Kábọ̀ nítorí sẹ́yìn bá wọn wà nínú ilé ni, ó mọ ibi tó wà bá ọmọ bó mọ irúfẹ́ tó wà nínú ọ̀pẹ báyìí sí. Ẹ olówó ṣe ohun gbogbo tán, ìyàlẹ́ òjò ọmọ tálákà. Ẹni yẹgẹyẹgẹ tí àǹtí yóò nífẹ̀ẹ́, báwo ni wọ́n ṣe mọ nǹkan tó wà nínú àǹtí ẹ̀, bóyá ó nífẹ̀ẹ́ àbí kò nífẹ̀ẹ́? Adájọ́ akẹ́ agbọ̀rọ̀dùn. Ṣe máa kúrò níwájú mi, mi tí ò gbé ọ̀rọ̀ gidi ló fẹ́ bá mi sọ.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ah, mo rò pé lọ sáwà tẹ́lẹ̀ ni.
Rárá, mo kẹ́rù mi lọ sí yàrá tó wà báyìí.
Ah, mo ní yàrá tó fẹ́ pé yàrá ọ̀dọ̀ mi tó yàrá kan ó kókó ń bẹ tó bá yà ó.
Okay, sir.
Pẹ̀lẹ́, ẹ jẹ́ kára rẹ ọmọ ilé ilé rẹ o. Bí wọ́n ti wọ̀ ní oṣù kí sì ní wà ń bẹ̀ wọn.
Mo ti wọ́n, sir.
Gbogbo oúnjẹ ló wà ń bẹ̀. Tó ń gbà mo nà pọ̀ dé lónìí. Gbogbo oúnjẹ mo ti rà lé tẹ́lẹ̀ ìta lèmi ti máa jẹun ṣùgbọ́n torí tiẹ̀ mo ra aṣọ, mo rẹwà, mo rẹ jùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Tó bá sá ti wọ̀, mo ra kinní náà, gbogbo àwọn kinní oúnjẹ inú páálí hùn. Ṣé mo pé irú kọ́lọ̀ rẹ̀ nísìn? Lọ́mọ fẹ́ jẹ àwọn kinní alágbàdo tí wọ́n máa ń yan fẹ́lẹ́fẹ́lẹ́ gbogbo nǹkan yẹn lọ́mọ fẹ́ jẹ, mo rà. Ó bá sì fẹ́ máa jẹ kinní sàwá, wọn ibì kan bẹ lọ́nà ẹgbẹ́ ilé epo mi wọ́n ń tà bẹ́ẹ̀ náà.
Yes, sir. Ẹ ṣé, sir.
Èbó mi.
Ẹ ṣé, sir.
Rábà ti sàṣàṣà. Ẹ̀yin ti bẹ́ẹ̀ sọ pé wọ́n mọ̀ wọ̀ bí ará oko.
Pẹ̀lẹ́.
Yes, ẹ má bínú sá. Mo ní kí n sọ fún yín ni pé ọjọ́ ìlẹ̀ máa bá mi ṣe ọ̀rọ̀ iléèwé mi.
Ọ̀gá fún ọ sùkúù ìsáàmù lẹ́mìí rẹ̀ tí bó ṣe wọlé náà ni a sọ̀rọ̀ sùkúù. Ṣébí mo sọ fún ọ ṣébí kò ti lọ yunifásitì ni? Mo ti sọ fún bàbá rẹ̀ àná mi gan, mo sọ pé tó bá le jù nǹkan yunifásitì kan èyí sì kún àti sábẹ́ tí wọ́n mọ̀ akọ. Mo lè má jẹ́ wọn, mo lè má gbà yàn kankan tẹ́ pé wọn nìkan wọ́n mọ̀ ọkọ wọn nìkan lọ́wọ́ àwọn gbogbo sùkúù nífi sèyàn olówó so gbogbo tán ni ìyá ni ọjọ́ ọmọ tálíkà. A yóò ṣe é ṣe ìfọkànbalẹ̀ lọ sáwà ká jẹun ká tiẹ̀ sùn.
Ẹ ṣé sá. Ẹ ṣé.
Wá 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 torí ìkúnlẹ̀ kọ́ lọ́mọ kùn. Èbó mi súnmọ́ mi.
Mo ti wọ òkè báyìí sá.
Torí bó ṣàṣàṣà tó ti mọ̀ sílẹ̀ mọ́ máa ń lo gbogbo àwọn slang náà mà sí ń lò ọmọ pè mí bébì. Inú mi náà mọ̀ lọ́dọ̀ wá ti pè mí bébì. Àwọn bó ti ṣe ṣàṣà ó ṣe ni mo ń ṣe bẹ́ẹ̀ pé òun jẹ́ wo bẹ́ẹ̀ pé mo ti darúgbó.
Ẹ wo, ẹ fi mí lẹ̀. Ah, ẹ fi mí lẹ̀ jọ̀ọ́.
Nǹkan rẹ ni Ọlọ́run ní ìfẹ́ lòmíì sí ọ ń tọ́ jẹ tí ó sọ ọ̀nà èdè ó ní wọ́n kò fakọ sí àrọ̀ mọ̀ sí àárọ̀ dáadáa. Ọ̀tọ̀ láyé owó, ọ̀tọ̀ láyé obìnrin. Ó tẹ̀ tó ọmọ ọ̀rẹ́ mi àwo tí máa ń sọ̀sọ̀ kú sọ wèrè kì ní ìṣẹ́jú rẹ̀ ọ̀wà rẹ̀ ẹ̀wọ̀n pé mi náà ti ló bí lé.
Ah, gardien, gardien,
Èrè ara Kútọ́nù.
kí ló máa ń dé tí eré bàbá náà máa ń dàrú títí kò bó sílẹ̀kùn rẹ̀ kan náà ó ṣe fún wèrè àti ìpọ́. Ah, kí ló mi bó wá mi bó wá ṣé bàbá náà kò ṣe fún ìbéèrè pẹ̀lú mi.
Kí náà fẹ́ béèrè ẹ fún? Ó lọ jà látòrọ̀, ó ẹsẹ̀ ń bọ̀ ń dà ẹ̀. Tí ẹ bá ṣe pé oyún onírìn ìyà bí akọ ajá, kéèyàn lọ ọjà láti àfẹ̀jùmọ́ kó ẹsẹ̀ mọ́ bọ̀ lọ́wọ́ ní ọwọ́.
Ètè mi tán débẹ̀, ètè mi tí ẹ̀wọ̀n ló gbà mí pẹ̀lú iṣẹ́ rẹ̀ ṣe bàbá náà lórí kí lọ gbé nǹkan láàrin ìjà rẹ̀ kan náà kí wá pẹ́ kí padà sílé rẹ̀ kan náà kí ni tẹ́ níbẹ̀.
Ohun tó burú jù ni kó lóyún ẹ̀sìn.
Àwọn fàmílì ẹ̀ ló gbé oyún ẹ̀ sí sírún. Kí ló wá ń ṣe fún sẹ̀rẹ̀ nílé?
Bàbá yín ó ti pa wọ́dà o.
Kí ló ṣe?
Kí ló dé tó ń ṣe bí ẹni tájá bù jẹ?
Mi bò sọ̀rọ̀ fún mi lẹ́ẹ̀kan kí ló ṣe?
Bàbá yín ti mú yàwó wálé.
Ọmọ òjò ìrírí nìkan náà láti fún igun ìdún rírẹ̀ yìí òrùwà ò ṣe o pé ṣìfún náà ó ní ìyẹn kan sílé lẹ́ẹ̀kan náà.
Oríire ò pé sóòpá ayé ẹ̀yin obìnrin ò wúlò rárá.
Kí ló dé tẹ ayé ẹ̀yin ọkùnrin?
Ayé ẹ̀yin obìnrin ti ta.
Gbogbo àwọn ọkùnrin náà ni ayé yín ta lẹ́ẹ̀kan náà, gbogbo ẹ̀yin mẹ́ẹ̀ ayé yín ṣe fún títa.
Ọ̀rọ̀ mi ò yọ dáadáa. Tó bá rí ọmọ tí bàbá gbé wálé, ọmọ wọn jùlọ. Pín ní sí báyìí ní bí ẹran orí rẹ̀ sí. Ó kéré tán.
Máa o, kí ló dé? Ṣé bàbá náà kò sí fún ipò ọ̀rọ̀ òfurọ́ gbé pẹ̀fí kékeré ló gbé wá sílé lẹ́ẹ̀kan náà ni? Kí ló dé?
Ẹ̀bùn dúró. Ṣé torí owó lọmọ pín ní sí wá sí pẹ́ burú bàbá yìí?
Ní tí nǹkan náà bá jẹ́ pé torí owó náà tí bàbá náà bá ní ìpọ̀rọ̀ náà ọmọ náà yóò wò pé téèyàn bá rí ibi tó ṣe fún dídá oyún tó yóò dúró síbẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Tí mo ṣe rí lẹ́ẹ̀kan náà tí má rí èèyàn tó ṣe fún ìwó gèrè lọ́wọ́ mi gbé tẹ̀lé onítọ̀ mi gbé súnmọ́ lẹ́ẹ̀kan náà ni.
Tó bá ṣe póró, ayé yín ti ta sẹ́, ayé gbogbo obìnrin ti ta. Torí ẹ̀ ní làákà ẹ̀rí lárò jinlẹ̀ gángan bó ti wulẹ̀ òkèrè mọ́. Bí bàbá ilé ìbá wá ṣe wẹ́kẹ́ mọ́ lórí, àwa dùn pọ̀ sàn gan.
Ẹ̀ tí bàbá tẹ̀ náà bá kú náà lọ́wọ́ náà tó kú síbi tó ti wá lẹ́ẹ̀kan náà kò sí fún problem torí òun máa gbé ikú sí eyín pàpá náà lẹ́ẹ̀kan náà àti pé náà kò sí fún problem. Ṣé bí gbogbo mẹ́ẹ̀ pátá àyè ọkùnrin ni mò ń sọ náà o, ayé gbogbo yín ló ta pa o bí ìgbàdo.
Ayé tèmi ọ̀tá o, ayé ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ lárò jinlẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ finú yín rò àfowó owó owó ayé tìyín lọ ta.
Gbogbo wa pátápátá ayé wa ṣe fún títa pa o bí ìgbàdo ni.
Ayé tèmi ọ̀tá sẹ́, ayé tiẹ̀ àti ti àwọn èèyàn rẹ ní Kútọ́nù lọ́jọ́ ta.
Ìwọ pẹ̀lú àwọn fàmílì rẹ̀ kan náà ayé yìí ó ṣe fún rírún, ó ṣe fún rírún, kò sí ìpọ̀rọ̀ kan ní eré ẹ̀ orí nǹkan náà gbogbo ẹgbẹ́ rẹ̀ ó ṣe fún iṣẹ́ gírí, ìwọ ṣe fún gadẹ́rẹ́ kan náà orí bí ìgbẹ́ ìlú orí burúkú ojú ẹ̀ ló ṣe fún bíbó.
Sẹ́nà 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 èrè olóòórùn onípùsí táìtì.
Ọmọ ọ̀dọ́ nulẹ̀ nìyẹn sẹ́ni ayé lórúkọ ẹ̀ kì í sọmọ orílẹ̀-èdè wa ń bì àmọ́ ọmọ náà dá ìyá yín rèé o, kó máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀ o.
Ah, papa, ẹgbẹ́ grandmama wa látọ̀run ni.
Onídìí rìpíà grandma máa kọ. Mo ń sọ pé ìyàwó mi lélẹ̀.
Àjọ máa wí káàbọ̀ màmá, wọ́n ṣe yá yìí títí bẹ́ẹ̀ náà.
Ẹ kúlé.
Rárá, ń sọ pé ọ̀dà ni fi ń sọ pé ọ̀yá yìí pọ̀ fáìn ẹni ìyá yìí ti ń sọ.
Káàbọ̀.
Ẹ ṣé.
Òbí má fojú wò pé bóyá ojú rẹ̀ ṣe kinní kan pé bóyá díẹ̀ lè jọ lọ àbẹ̀gbẹ́ ni tó o bá ti rí fínú lé ohun tí rẹ̀ tánu lé nu olùbọ́ tí mo sọ fún ọ.
Ẹni ṣe nǹkan bẹ́ẹ̀.
Àti ẹ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ ìjẹ́ rẹ̀ tánu lé nu ọ̀sán tó débì tó dàbí ọ̀parun sórí pé wọn náà ni gbogbo àyà rẹ̀ ti jáde ta.
Bàbá ẹ máa ń ṣe fún ìrántí nǹkan.
Ẹni rántí ebe mi mọ oúnjẹ mi lọ jẹ tó fi rí báyìí tó bá nígbà tó ọmọ ìdínú lé. Ah, èmi gan mọ̀ pé bó ṣe ẹyùn ẹyọ kan lọ́nà wò mí la ọ̀run rí mọ́ ń lọ. Ah, tó fi rí báyìí ọ jẹun gidi ni. Lọ́ba gbé omi lẹ́nu tí ó bá ṣe yọ sọ fún ọ. Tó ti gbọ́.
Bàbá, kí ni kí n gbé wá, kí n gbé nǹkan fún yín náà kan náà kẹ́ gbé nǹkan náà jẹ? Bí kí ni kí n gbé fún yín kẹ́ gbé jẹ?
Rárá, pé n tó jẹ ní sọ kẹsì pé òun ò bẹ́ẹ̀ pé ó fẹ́ gbé ìdìbò ọ̀jẹ̀ rárá.
Oríṣiríṣi nǹkan la ní sínú ilé náà lẹ́ẹ̀kan náà. A ní fún pàǹdò náà, a ní fún ǹdòmí náà, ó wà náà lẹ́sìn náà pẹ̀lú ìbọ̀bọ̀ náà wà pẹ̀lú pàápàá.
Anything.
Wọ́n ta sọ pé ní ti eléyìí ọlẹ́ni tí tó bá sáyẹn wá fún nǹkan sọ jẹ. O ohun tó bá fẹ́ jẹ lọ́nà kà sí ọjà ti dà báwọn òní ọmọ ọmọ rẹ̀ yá gadigadí nù lé. Ẹ̀yà lọ gbé òmìnira yóò wá bọ́n kìsìnì.
Màmá ṣèyí kòkó, ẹ pé ìtọ́jú fún pàpà náà dáadáa.
Ó ní pé kọ́ ọmọ tọ́jú mi dáadáa. Èmi gan ti gbédè wọn tán. Wá.
Ẹ wò, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀,
Kí ni màá ṣe ẹ?
ẹ fi mí lẹ̀,
Ọ̀dà ló bá ń kìsìnì kan tó ń tọ́ bá sí.
ẹ fi mí lẹ̀.
Òun wa kò ní jẹ, a kò ní fi.
Ọgbà tára rẹ̀ ọmọ lé sí báyìí. Nǹkan la fi ń tẹ́ ọ lọ́rùn.
Ohun a kò ní jẹ ò láyé, a kò ní fi rún.
Ọmọ ga ọ. Nínú ilé tí mo ti mú ọ kú, gbogbo ìgbà ló máa ń rẹ́rìn. Bóyá kádàrá rẹ̀ ibi tí ọ̀dà ni máa ń gbé ni kò yé mi.
Kò ní jẹ ò, a kò ní fi rún.
Àmọ́ mo débi ọyẹ́ tí ń fẹ́ ẹsẹ̀ fún ṣẹṣẹ fún mi. Ó lọ́mọ ní àpárá mi.
Èèyàn mi ò ṣọ́ra ṣe o, a kò ní jẹ, a kò ní fi rún.
Àṣìlè òtí ẹ̀dí tó gbé kíní.
Ẹ̀kọ́ ni ohun a kò ní jẹ, a kò ní fi rún. Ohun a kò ní jẹ o, a kò ní fi rún. Ohun a kò ní jẹ, a kò ní fi rún. Ohun a kò ní jẹ, a kò ní fi rún.
Múráyọ̀.
Àìlówó lọ́wọ́ máa pani lórúkọ.
Àlọ́. Mo ti retí inú yàrá ń òrí ọ náà ni. Sí ò sí?
Kò sí ọ̀kan.
Kí ló wá sí ń bì?
Kò sí, mo wà okay níbí báyìí.
Irú òkè burúkú wo nù? Ó ti fún wàhálà jù, mọ́ pa mí. Mọ́ pa mí. Àbí bọ́lá ń bá tírèsì fáìlì olúwẹ̀ kó á jẹ́ pé ìyàwó olúwẹ̀ ni yóò tún máa fà ya. Kí ló tó ń ṣe báyìí? Àwọn ọmọ ọ̀dọ́gbọ̀n ọ̀sùn sí ti rúùmù. Ọmọ láńlẹ́dì ọwọ́ à ń sun sí ti rúùmù. Já lọ nulẹ̀ ká lọ sùn.
Mo wà okay níbí báyìí.
Yàrá lọ́kọ àti ìyàwó máa ń sùn, ó sì á sùn pa lọ.
Mo wà okay sir.
Sọ̀rọ̀ pé o ti fẹ́ gbẹ̀mí mi o. Tó bá wọ ọkàn mi dáadáa, ẹ̀mí mi gan ti fẹ́ bọ́ fàràǹdà bó ṣe ń ṣe o. Múráyọ̀.
Sir.
Ká lọ sùn ńgbà tó wẹ̀ tán tó wá sùn orí àga ságà lọ wẹ̀ fún ni. Múráyọ̀.
Sir.
Dájà lọ.
Ẹ máa rí ṣó máa bá yín.
Ṣébi ń pọ̀ ni?
Rárá.
Òyò.
Mo wà okay, màá bá yín sẹ́.
Ló wà bá mi.
Màá bá yín.
Tó nípàdé lóru tó fẹ́ ṣe sísun táwọn èèyàn fi jókòó tí ọ ni.
Ẹ máa rí ṣó máa bá yín.
Ó sì já lọ ọmọbìnrin.
Ẹ máa rí ṣó sir.
Wọ́n dà mí láàmú, Ọlọ́run ní dọ̀ láàmú.
Màá bá yín.
Àbí ó ṣe ń ṣe báyìí? Ó sì já lọ.
Màá bá yín, ẹ máa rí ṣó.
Ṣé kí n palẹ̀kùn dé àbí sílẹ̀?
Ẹ fílẹ̀, màá bá yín.
He's read that one, but he hasn't responded to it.
What do you think the chances are that Paris is a non-participant in this entire thing? He has nothing to do with it.
Ẹ rà sir. Yes.
Ṣé kò sí?
Kò sí nǹkan, mo ní ìbéèrè nípa education mi ni sir.
Education nígbà ibi tó wà náà ó ń gbé bẹ̀.
Bẹ́ẹ̀ ni sir. Nǹkan tí mò ń try láti sọ ni pé admission mi, ìgbà wo lẹ máa bá mi ṣe?
Admission.
Bẹ́ẹ̀ ni sir.
Mi ò mọ bí ọ̀sán sí o. Mo mọ̀ ní mi la jẹ́ ń gbádùn kí ni àmọ́ tí mò ń wò.
Ẹ má bínú sir.
Èmi ò bínú. Ọ̀rẹ́ tó ẹjọ́ máa ń sùn, ó sùn tì.
Ẹ má bínú, ẹ wò ó máa change.
Tó bá ti ṣéǹjì, èmi náà ṣéǹjì.
Ẹ má bínú. Mo promise mi máa change.
Súnmọ́ bíi. Ṣé bó ṣe fẹ́ ṣéǹjì náà nù? Admission. Ọba ti ṣéǹjì kan lèmi náà ṣéǹjì kan lẹ̀ tó ti pọ̀.
Mo ti gbọ́ sir.
Morayo.
Mọ́ráyọ̀.
Sir.
Kí ló ń ṣe ẹ́? Ọwọ́ ẹ̀tàn, ọwọ́ sọ bẹ́ẹ̀ pé yí ọmọ àgbà. Bóòlù yẹn ṣe yanjú gbogbo ilé báyìí. Lọ́wọ́ sọ tó fara lẹ̀ díẹ̀ kí gbogbo ẹ̀ tiẹ̀. Àwọn táyé gàngàn ò lè ṣàdúrà fún ẹ bó ṣe fún apá ẹ̀ láti pọ̀ fẹ́ pa wọ́n. Lọ pààrọ̀ aṣọ kó wọṣọ tó fara lẹ̀ díẹ̀.
Mo ti wà òkè báyìí.
Bóòlù ti máa wọ òkè báyìí. Tó bá wọ òkè mi ọ̀wà òkè o. Bọ́kàn mi gan fi ọ́lẹ̀ gan ìsàlẹ̀ ò lè fi ọ́lẹ̀. Dáhùn.
Ẹ fi mí lẹ̀.
Mọ́ráyọ̀. Nígbà máa níyàwó lé, káà máa fagídí ṣe ni. Mọ́ráyọ̀.
Sir.
Tó bá ṣe pàgídí lọ fẹ́ lò wò, èmi ò gbádùn, èmi náà ṣe lágídí o. Mọ́ráyọ̀.
Sir.
Ká máa fagídí ṣe kí n tó yẹ ká ṣe ká gbádùn rẹ̀. Ságídí láti máa ṣe ni. Ibi máa ṣe lé ibòdé bí kẹ́nìkan sọ pé mo dé fún un. Èmi mọ́ lọ́bẹ̀ mọ́ tọ́ ni o. Kí ló dé? Kí ló mọ́ tọ́ ọ̀nà tẹ̀? Tó lọ́kọ̀ ọ̀run ni àbí òun kì í ṣe ọkọ̀ ọ̀run? Mo fi ọkọ̀ náà gan ni.
Ẹ fi mí lẹ̀.
Ṣé mo bọ́ wa ṣeré lágídí ni? Tó bá ṣe pé agídí ni rẹkọmẹ́ǹdì fún ẹ̀mí ọ̀bọ̀ sí o. Ọgbọ́. Tó bá ṣe agídí ni èmi gan ṣe kọ́ọ̀sì ẹ o. Bàbá mo sọ fún ẹ.
Ẹ fi mí lẹ̀. Ah.
Mi ò fẹ́ jẹ gbèsè máa ń gbèsè ní bá faṣọ yẹ̀mí náà nínú ra ni o.
Ẹ wo, ẹ fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀.
Morayo, Morayo.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ rárá,
Yes, sir. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Rọ́sà.
Yes, sir.
ọmọ tó ọjọ́ mẹ́ta.
Ẹ wo, ẹ wo, ẹ pé ẹ mọ tí ń síbú àlọ́ kan mi ni mo ní ká ẹ tó jẹ́ bẹ́ẹ̀ dàbọ̀ tí fojú kan àwọn àna mi ò pé gbà Ọlọ́run wa tẹ̀ á ṣe dẹ́ pé mo wá sí pàdé kan ní pásítì kẹta sí àhìn ní pàdé tí mo wá, mo rò pé n gbọ́dọ̀ má yọjú sáwọn àna mi o, níbẹ̀ ọ̀nà wọn ò tiẹ̀ dá. Ọ̀nà wọn
Kọ̀ọ̀sán kankan ló dá aládùúgbò wa yìí.
Àdúgbò wa kò ṣàṣà lọ́nà tó mà dá ládùúgbò wa.
kọ́ńtà rẹ̀ máa sán pọ̀ ni.
Ọ̀nà wọ́n dáa ni.
Ọmọ mi wá ń kọ́ ìyàwó yín.
Àlàáfíà lọ wà.
Tó yẹ kó béèrè nù. Ó níyàwó wọn kó ní pọ́nmọ rẹ̀ ń kọ́.
Ọmọ mi ìyàwó.
Èmi àti ẹ ti dọ́gbọ́n wọn, ìyá wa ní
Ẹ kẹrẹ.
jàre.
Bó o ní sùkúù rẹ̀?
Lágbára Ọlọ́run ti fẹ́ bọ́ sí i. Ìgbà ni tó gbé èmi ṣe ní wà wá sí patí kan ní ìjókòó látàrọ̀ ìdílé sùn ayé wa dà.
Ẹ̀yìn sùkúù wí náà.
Ẹ tí mo wá bá ṣe patí, ara tí ó ń bá mi ṣètò ẹ̀ ní olómú mi mọ àwọn pòfẹ́sọ̀ bẹ̀. Torí ó sọ pé àwọn pòfẹ́sọ̀ lágbára ju àwọn tẹ́sọ́là bẹ̀ lọ. Tó máa wọ̀ pé pòfẹ́sọ̀.
Àwọn dókítà náà wà o, àwọn doctor of education yẹn tún ṣe ju.
Ó sọ náà sọ níwájú ilé àtọ́lọ́hún náà sọ̀rọ̀ pa ti dókítà ọlọ́mọ fàìsàn sí wa ọ̀jẹ̀ mi ò lọ bẹ̀.
Àmín, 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 àmín.
Ẹ ní sùkú ọmọ Kẹ́mi láàjù yín lọ.
Bọ́sọ̀ náà.
Tí n bá sọ kinní kan fún yín, sùkú ọ̀ka yín láà tó mi. Èmi bó ti ń sọ fáwọn èèyàn, Mo ti sọ pé wọ́n máa pè mí lówó èké kankan, wọ́n máa pè mí ní ọkọ̀ gíráduwétì. Ọkọ̀ gíráduwétì mo ní wọ́n pè mí.
Ẹ ṣeun, ẹ ṣeun, òbí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe wàláì gbogbo tẹ bá sọ báyìí ẹ mọ rí bẹ́ẹ̀ lẹ.
Òbí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀
Ẹ mú omi.
omi tí wọn ò bá tí wọn bá ti pọ́n ti pa ẹ pé mi ní ń jà kọ́kọ́rọ́ orí ẹ̀mí sábà mu.
Omi inú àmùdélé yìí ó dẹ̀.
Omi kànga ni wọn ò ní fẹ́ mú.
Ṣe ń bá mu rárá, ìgbà míì wà tí bá mu omi bá mu yẹn máa rù.
Ó ti lórí typhoid ní táwa mọ̀ ọ̀nà ẹ pẹ̀lẹ́ ẹ sá kú lẹ̀ yìí ẹ rà ẹ lẹ̀.
Ẹ jàre.
Ara àwọn mọ́tà ògbé àti míìsì yìí o.
Àná mi, má pariwo mọ́, ẹ má pariwo mọ́.
Àti
Wọ́n ń gbọ́rọ̀, wọ́n ń gbọ́rọ̀. A máa sọ fún wọn.
ẹ lẹ̀
Àná, ẹ má sọ nǹkan kan mọ́ torí mo fẹ́ ka owó.
ẹ má sọ̀rọ̀ wọn
Ẹ má bínú.
Owó ò fariwo.
lọ́jọ́ kọ́kọ́ ọ̀dà ẹ sọ bẹ́ẹ̀ ní òní náà
Owó ò fariwo.
Kó má lọ sá lọ.
ẹ rà sà.
Ẹ má sọ nǹkan, ẹ má sọ nǹkan.
Kí ni ṣe ọ báyìí?
Àná mi, ẹ má ṣera yín léṣe.
Obìnrin ló mọ owó tọ́jú, obìnrin ló mọ owó tọ́jú ẹ kó wá kí n tọ́jú ẹ.
Ọkùnrin lọ́mọ owó dànù.
Àná mi, àná mi, ẹ má ṣera yín léṣe.
Ẹ mọ̀ mi dáadọ́ ìyá rẹ̀.
Ọlọ́run ti fi mí tì yín.
Àbí
Owó ò gbọdọ̀ máa ṣe tí ó tún máa ṣe gìrìgìrì nínú ayé.
Kò yẹ kọkùnrin tiẹ̀ máa bóbìnrin ju owó ṣe bóbìnrin lọ.
àbí
Ọ̀dà ìyá wa ẹ̀yin náà gbà.
Ẹ ṣé sà, ẹ ṣeun sà o.
ẹ sísà Ọlọ́run ní jẹ́ ọtán bẹ́ẹ̀.
Iná àmì o.
Ọ̀yá kó kó agínbọ́ tọ́jú ẹ̀.
Ẹ dó ẹ ṣe àná mi, ẹ dákun mo bẹ̀ yín. Ṣé ẹ bá ti mówó lọ́dẹ bá fẹ́ máa pọ̀ sí i, àlówó ò fariwo.
Ẹ sọ bẹ́ẹ̀ ní òní.
Ẹ má pariwo lórí ọ̀rọ̀ owó mọ́.
Ọ̀dà
Ẹ
Ẹ pẹ̀lẹ́.
ẹ ṣe ẹ ṣe ìyá ó di gbogbo gbàsá Ọlọ́run ṣàánú ni.
ṣeun sà o. Ojú ẹni tí yín o. Ẹ kú tọ́jú wa.
Ẹ wíwá bí àkáǹtì ẹ̀ bá ó fún o.
Àkáǹtì kọ báǹkì ní báyìí sí.
Báàgì gẹ́gẹ́ ni.
Wọ́n bá ṣe báǹkì ni, màá ṣe báǹkì kan lọ́dọ̀ tí màá ṣe báǹkì kan lọ́dọ̀ tí náà.
À kàn lọ máa mú owó ń bẹ̀ bó ṣe wù wá ni.
Ẹ ẹ bọ̀
Ẹ bá ń ṣe ìyọnu bí àkẹ́mú kí bá.
Gbàdé bá ti máa fọ́tò yín.
Kí lọ́nà mi ṣe kọ́kọ́ fún wọn?
Ó ṣe kọ́kọ́ dẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí nínú onírọ́ nìyẹn.
Oh, mami.
Òpùrọ́ ni ẹni òpùrọ́ kì í ṣe jẹ́.
àbí jíìpù kan náà kọ
Tíìfù tó wá bí lánàá tó kówó fún wa.
sọ wá jẹ́ Tyson àbẹ́wà ojú ọmọ. Ńgbà ńgbà ṣé torí pé ọ̀fẹ́ fẹ́ sífù lọ́wọ́ àfi lọ dá gbogbo ọgbọ́n ilé lọ lórí pé ẹni wọ́n lọ ọ̀sáfẹ́ dọ́gbọ́n kúrò lọ́dọ̀ rẹ̀ kọ́ sá kúrò. Irọ́ irọ́.
Irọ́ o, àwọn dálé mo ṣó lé tiwa o.
Papa.
Láti wákàtí ọmọ tí ń bẹ́ sọ̀rọ̀ lọ. Tí n bá ní kó bomi fún yàn nulẹ̀, débi pé ó dáná oúnjẹ fẹ́nìkan, tó o bá dán wò, òun wá wàhálà mi ni o. Orí gbọ́, o gbọ́dọ̀ dáná oúnjẹ fẹ́nìkan kan nulẹ̀ mọ́. Àbẹ̀tí ń bá sọ pé kó dáná fún o gbọ́.
Tọ́ àmọ́ pàpà tí ó bá ṣe fún àwọn màdáàmù kọ́, ó ní kí n gbé nǹkan kan rán fún wọn.
Àbí òní dáa fún màdámù ni.
Àmì àwọn ṣèrí kòkó yín.
Sẹ̀rí kòkó kọ̀, tẹ́ ẹ̀ bá kòkó ni. Mo sọ pé ẹnìkẹ́ni wá sẹ́mi mo bọ̀ síṣẹ́ ni àbí sẹ̀rí kòkó?
Yóò ẹ̀yin ni.
Jẹ́ kó rí ẹ pé ní bá sọ fún ọ ní kó tẹ̀lé.
Kò sí fún problem, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́rẹ̀ kan ní mí ṣe.
Ó jẹ̀bi ẹnì kan mọ̀ sanwó oṣù rẹ̀.
Àmọ́ kí ni kí n rọ gbé wá fún yín kẹ́ gbé jẹ́rẹ̀ kan náà?
Lọ gbé ráìsì wá fún mi kí n gbé jẹ lẹ́ẹ̀kan náà.
Tọ̀ mí dé palẹ̀ kan náà.
Màdámù olórí burúkú wo ni? Ah! Màdámù ẹkún bẹ́ẹ̀ kún ní ṣe gbére ń bọ́ ló ti ń dáàmú bọ̀. Níta máa ń sọnù. Ọmọ tí wọn bá ti fowó tọ́ ọmọ tálíkà yóò sì wà wòsàn ni. Èmi mo jókòó lórí àga bàbá rẹ̀ ní gún mi ń dì. Wàá gbé wa ní Ọ̀yọ́ wà máa ní mi. Ah, ò ní nísìn bó ti ń dà mí láàmú yìí. Kí ló ń bá ká? Ó sì àsọ rẹ̀ di pàtàkì mọ́ mi lọ. Ṣé bá san màláìka wèrè tí wọn ò sí fírídọ́ọ̀mù tí wọ́n lọ bọ́dẹ̀ èkó lè la. Á fún mi mọ̀ pé inú kọ̀ǹtínà rẹ̀ dáadáa ní bẹ́ẹ̀ kí ní bẹ́ẹ̀ sí ihò rẹ̀ pé méjì ni. Ó sì àsọ rẹ̀ di bàbàrà mọ́ mi lọ. Ẹjọ́ ẹ̀kọ́ ṣé bá sórí lọ́ọ̀yà tó mú mi. Ibi lọ́ọ̀yà tí lóun ọ̀fẹ́ mi tẹ́lẹ̀ tí mò ń sọ pé n ò kú ní kéèsì, n ò fẹ́ fẹ́ lọ́ọ̀yà. Tí mo rò pé ọmọ inú ilé ni mo máa fẹ́, tí màá pé ọmọ òsì, ọmọ fàràǹdà ni, olòṣì tí ò láṣọ bóra. Dáadáa, àwa wí, ọmọ bẹ́ẹ̀ mi sọ, education kọ́, education kọ́, ẹdúkì ni. Wo nulẹ̀, ọ̀gá tó ìtẹ́ mẹ́ẹ̀ẹ́dógún tó sì ní, ó ní rẹ́kùlé kíláàsì, ní ìgbọ́ wọnú rẹ̀ mi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tí mo sanwó kiri. Èbó ìgan kó tẹ̀sí pé èbó ìgan mo fẹ́ bó ṣe jó ní mo lè gan sí ọ̀pẹ mi.
Kò sọ́gbọ́n tẹ̀lé dá, kò síwà tẹ̀lé wù.
Kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Sẹ́nẹ́yọ́ sí òsì.
Ha! Mo fẹ́ gbé ìké kan sọ fún ẹlẹ́kàrà.
Èké Ìbídùn, kí ló ṣẹlẹ̀?
Mi sọ fún ẹlẹ́kàrà pé pàpà wọ̀rọ̀ gbé ìyàwó sílé.
Dandan wo ló ń sọ lẹ́nu? Eléyìí tó gbé wálé ńkọ́?
Ìròyìn màá náà ni mo fẹ́ gbé sọ fún ọ̀rẹ́ kan náà.
Ọgbẹ́ fẹ́ sọnù fún ẹlẹ́kan náà.
Ìròyìn náà ni mo fẹ́ gbé sọ fún ọ̀rẹ́ kan náà. Pàpà náà kàn ní sẹ́náyọ́ o, pàpà mi wà ibo mo kàn débẹ̀ ni.
Ẹ dúdúdú. Ẹ̀wà bíbó, ṣé wọ́n fẹ́ jẹ́ ẹ̀wà bíbó ni?
Máa wo, ó sọ pé sẹ́náyọ́ mi wà ibo mi wá rẹ̀ kan náà.
Ókè kó wá.
Ó kàn ní sẹ́náyọ́ o, tí ìmọ̀ ẹ̀rọ bá ti pè ọ́ lẹ́ẹ̀kan náà pé à mo gbé nǹkan jẹ fún mi, mi gbọ́dọ̀ dá lóhùn.
Kí ló dé?
Nǹkan náà ò ṣe fún mi mọ́.
Lẹ́nu jọ̀wọ́ sí jọ̀wọ́, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbé wọlé.
Ó ti ṣe fún sísúrùn.
Kí ló dé?
Igunrin. Sọrí tí èèyàn bá jẹ́ chief, igun ló máa ń jẹ́, igun máa ń jà yẹn náà ló fi ń jẹ́ fún chief lẹ́ẹ̀kan náà.
Igun. Igunlé.
Fàmírì, igun fàmírì, tí fàmírì bá ṣe igun, òun ń jà bàbá rẹ̀ kan náà.
Ogun.
Ogun ló ń jà, kò lè ní ìyàwó sílẹ̀. Ìmọ̀ kékeré kí ló fẹ́ ṣe fún pàápàá tí ó fi di pé nǹkan náà yóò di fún ìjà. Igun ni.
Òótọ́ ló sọ Sẹ́nẹ́yọ́. Tí ò bá ṣe kó ogun jà bàbá yẹn lóòótọ́. Lẹ́nu ọjọ́ wo sí jọ́ wo tó ti di kó mọ́ mọ́ gbòǹjẹ fáwọn mọ́.
Nǹkan náà ṣe fún sísú.
Ṣé wọ́n rí ìdánwò fẹ́ pa àwọn ní àbọ̀n lálàá?
Ìyókù èmi ò fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo kàn ní kí n gbé kékeré náà kí n gbé sọ fún ẹ. Tó bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, bò mú pọ̀tàbù rẹ̀ kan rà, bò gúgú rẹ̀, ó gbé ń sàṣì eré mi rẹ̀ létà.
Wá wá wá. Information tó mú wá bí ọ̀pẹ rárá. So tí ìròyìn ò bá jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, wọn ìmú wá fún wa báyìí o.
Mi rẹ̀ létà rẹ̀ kan náà, eré ń dùn ọ́, eré burúkú.
Ìwọ tó yẹ kán dá padà sájàsẹ̀ tó tún fi sínú ilé, ajánú lè dáa jù ọ lọ.
Bàbá ẹ̀ wọ́n dá padà.
Torí tájá bá gbọ́n tí ìṣẹ̀lẹ̀ yóò mọ̀ gbó ni ó ti mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀.
Òun wa kò ní jẹ,
Ìwọ èké tí ò tó nǹkan o ti mú wá.
a kò ní fi rún mú.
Ah,
Òun wa kò ní jẹ o láyé, a kò ní fi rún mú.
nígbà tí àwọn òbí mi ò gbà mí gbọ́, àwọn òbí tó bí mi lọ́mọ ò gbà mí gbọ́,
Òun wa kò ní jẹ o, a kò ní fi rún mú láyé.
ta ló wá tún fẹ́ gbà mí gbọ́? Àwọn tí wọ́n tì mí débi tí mo wà yóò believe me.
Èèyàn mi ò ṣọ́ra ṣe o. Òun a kò ní jẹ, a kò ní.
Ah.
Òun a kò ní jẹ.
Ọjẹ́ lọ wá kọ́mpìnì tí wọ́n ti máa ń sunkún tí wọ́n rẹ̀ kún lọ́rẹ̀. Ó sunkún di next year ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Òun a kò ní jẹ. A kò ní fi rún mú. Àìlówó lọ́wọ́ kò máa pani lórúkọ dà o.
Màmá, ẹ pè mí lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni, jọ̀ọ́ mo fẹ́ kó bá mi ṣe noodles kékeré, ebi ń pa mí.
Màmá, kí nǹkan náà kúrò ní kékeré kó di fún ní rárá, mi lè sìn nǹkan náà, kódà mi lè gbé omi sí eré náà pàápàá.
Ah ah. But why?
Nǹkan tí pàpà ní kí n ṣe ni mo ṣe.
Chief ní kó má bá mi dáná mọ́.
Ṣe mọ̀ pé ẹni tó bá gbàyàn lẹ́ẹ̀kan náà, nǹkan tó bá gbé sí eré èèyàn náà ilẹ̀ èèyàn máa ṣe. Nǹkan tó gbé sí eré mi ni mo gbé kalẹ̀ fún yín.
Kí ló ṣẹlẹ̀ tó fi ní kó má bá mi dáná mọ́?
Ìyókù náà mi mọ̀ nǹkan náà, àmọ́ nǹkan tí ó sọ fún mi ni mo sọ fún yín lẹ́ẹ̀kan náà.
O lè máa lọ ṣe.
Merci mama.
Kò ní jẹ.
Kò ní jẹ́
A kò ní
ká má ṣe fi.
rún mú. Òun wa kò ní jẹ. A kò ní fi rún mú.
Sorry, mo ti gbọ́ wọ́n tó ń sọ ẹ̀, ó sọ àárọ̀. Ẹ̀yin ó sì máa sọ̀rọ̀ ẹgbẹ́ yẹn káwọ́ lórí igi. Ẹ̀yin. Ṣé mímọ kàrán lọ́ ni? Àbí bẹ́ẹ̀ ni pé òun wà lọ́sibítù ṣé mo fún dádúró owó òun ló tó wá ń ọ̀dà mo ti gbọ́ ń gbà náà. Ǹgbà tó jẹ́ kí tèmi ó yẹ ọ, ó lè jẹ́ pé tó dákun ó dàn.
Chief. Chief. Chief.
Bí mi ẹ̀ bá bò sójú ẹ̀fọ́ ní síbó pé mo wà lórí kọ́ọ̀lù, mo ń bẹ̀yàn gidi sọ̀rọ̀ ló ń pariwo sífù sífù. Má bínú dákun, ẹ̀fọn dúdú kan ló bù mí jẹ.
Chief.
Ẹ̀fọn òun ò lẹ́kọ̀ọ́ ni tí mo ń pariwo ẹ̀. Kì í sọ̀rọ̀ ẹ̀rín o.
Ṣé gbogbo ẹ̀ ń bá ti daṣọ èèyàn bóra ló rò pé èèyàn ni? Àlẹ́ èèyàn kọ́ ẹ̀fọn dúdú, ẹ̀fọn dúdú ló bù mí jẹ. Odò jẹ́ pẹ́ padà, ariwo òfò ní pa jẹ́ pẹ́ padà. Inú ẹ̀ sì bu báyìí náà. Mo ní mò ń bẹ̀yàn gidi sọ̀rọ̀ lọ́wọ́, ọba ẹ̀ sí pariwo. Ah, owó kan ilé báyìí nìsín. Ní mi mọ̀ bí ìṣòro òun sùn padà bá tó, àfi kí n lọ sùn. Èyí ṣe ni èèyàn jí rí. Ah, lámù tí a sì. Ah, ǹjẹ́ ọmọ pàdé rẹ̀ ní ẹsẹ̀ ọjọ́ gidi. Kò lè sínú kàlẹ́ndà tí mo lò láyé.
Chief, ó dáa, ó ti yé mi. Kí ló tẹ́ sọ fún Sẹ́náyọ́ kó má bá mi dáná mọ́?
Ah. Do ṣé wọ́n lẹ́rìí ọkàn ni? Sẹ́yìn sẹ́yìn tó ń sọ sẹ́gbẹ́ rẹ ní í ṣe. Ah, bá a ṣe bẹ́ẹ̀ rúra bọ́ mọ̀ àti pé ibi tiẹ̀ gan dáa ju tiẹ̀ lọ. Irú ọmọ eléyìí wọlé ọkọ̀ kò ní mọ̀ wá wú. Ah, kọ́lọ̀ nìkan ló ní o. Gbogbo ẹni kó bẹ́ẹ̀ gan ṣe nǹkan gidi o. Ah, mo lè fàyè bí bẹ́ẹ̀dì pé tí ọ̀bà rí bẹ́ẹ̀ wọ́n wá pa mí. Màláíkà tí ń kọ́ṣẹ́ lọ́lọ́ mọ́. Péńtà olóòbùkú lọ́kàn péńtì ara rẹ̀ lójú ọmọ bọ̀ọ̀lẹ́ ayé bẹ́ẹ̀ lèyàn ó sì rò pé nǹkan gidi ni. Òyìn inú mi kó fòfò kọ̀ǹtínà ni inú ẹ̀ tó ti dógùn. Èmi mo sọ fún pé kọ́ má ṣe ń jẹ fẹ́nìkan kan mọ́ o. Èmi mo sì gba ọmọ iṣẹ́ mi ni. Kì í ṣe ìwọ kọ́ ní bá ṣe ọmọ ọ̀dọ̀ mi ni. Ọmọ ọ̀dọ̀ tiẹ̀ gan sì ní gírèdì. Ó ní wéètì ju ọlọ́nu lé. Gbẹ́gbẹ́.
Ó dáa, kò sí problem, ó ti yé mi.
Yóò tiẹ̀ yé ọ.
Báwo lọ̀rọ̀ admission mi?
Ó ti sàn lọ.
As in, education mi ni mò ń sọ.
Ló sọ̀ mú ojú ni. Sẹ́mi náà lọ ń bá sọ̀rọ̀ tó ń fúnjú pa? Wọ́n ti ń bá lẹ fóònù mu ọ, ọmọ ní kìí káàkiri inú ilé ni.
Mo ń bá yín sọ̀rọ̀ life mi, ẹ sọ fún mi pé.
Ee, mi ìmọ̀ irú eléyìí o. Ẹni tí ò ní láìfù náà sọ fún un bá mi sọ̀rọ̀ láìfù. Wọ́n bá gbé ọkà rẹ̀ ká ní ẹ̀yàn sì gbé transformer ẹgbẹ̀rẹ̀ máa ní kéèyàn mú kéèyàn mú transformer torí yóò fún yẹn náà.
Ìyẹn èmi náà, Chief.
Kíni? Kíni?
Ó dáa, kò sí problem.
Ẹ̀gbọ́n olùsí. Nítorí pé òun gan ni pọ́blẹ́mù táwọn èèyàn ní, wọ́n tún sọ pé òsì pọ́blẹ́mù. Àwọn èèyàn méjì wọ́n wọ sọmọdọ̀bọ̀ gan, wọ́n dàbí èèyàn, ó wọ sọmọdọ̀bọ̀ tó wọ́n dàbí ọ̀bọ̀n gangan.
Mọ́ráyọ̀ sí òsì kí la tún rí gbọ́ o.
Ẹjọ́ chief mo wá fi sùn yín o.
Ṣífù?
Bẹ́ẹ̀ ni.
Kí n ṣífù tún sí?
Ṣé mo pé chief sọ pé kọ́mọdọ̀ má bá mi dáná mọ́ nílé? Ìyẹn ò tiẹ̀ tún wá dùn mí. Láti ọjọ́ tí mo ti dé ọ̀dọ̀ wọn, wọn ò bá mi sọ̀rọ̀ léèwé mi rárá.
Irọ́ pọ̀, ó tún dé o.
Ṣó wí tọlọ́lọ́mọ ọ̀dọ́ dé yẹn bí tiẹ̀ sì lè gbọ́ yẹn, ó lè jẹ́ fẹ́ ni kó máa wò pé olólùfẹ́ òun, ìyàwó òun, ẹni bí ọkọ òun lòun fẹ́ kó máa ṣe oúnjẹ fún òun, kó lè máa bábi tó dáa lọ lára òun. Ó lè tún máa wò pé bí ọmọ ọ̀dọ̀ yẹn olóòórùn ni kó má fẹ́ jẹ oúnjẹ olóòórùn, a sì gbọ́ yẹn. Ṣùgbọ́n tíbi tó mẹ́nu lọ ní oníléèwé yẹn, irọ́ nìyẹn, irọ́ funfun báláwo ni. Nítorí pé àná náà lèmi àti bàbá ẹ̀ ti sọ̀rọ̀ láti bá ṣífù sọ̀rọ̀ lórí fóònù tó sọ pé àwọn iléèwé ẹ̀ o, tó yẹ pé ọ̀wọ́ iléèwé ẹ̀ ló gbé sáyà báyìí, tó ní òun ò lè sùn, òun ò lè wo gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn tó ń wọ̀n lòun ti lọ lórí ọ̀wọ́ iléèwé ẹ̀. Irọ́ wá di irọ́ tó wá ń pa, àyíkọ́ ò dáa, ṣífù balẹ̀ lẹ́dàá.
Wo tó bá yẹ pé n tó rò ní pé àwa la ní kó lọ fi ọkùnrin tó wá rò pé o lè máa parọ́ mọ́ kó fi lè kúrò lọ́dọ̀ rẹ̀ kọjọ́, má parọ́ kankan mọ́, o ò lè kú ọbẹ̀ ilé ọkọ ẹ lọ́wọ́, ibẹ̀ ló dùn sí tó máa wà tó bímọ fún só ti yọ. Má parọ́ máa fáwọn bá má parọ́ wèrè kan fáwọn bí.
Ilé ọkọ ọmọ lọmọ ń gbé, o ò lè kúrò nínú ilé ọkọ ẹ.
Yes, ilé ẹbẹ tèmi nìyá rẹ wà.
Kí ló dé tó yẹ pé ẹ bìlífà aráàtàjú ọmọ.
Màálù ní bọ̀dá o, ilé ayé ojú báyẹn lọ. Ṣé bóun wá bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá o, ilé ayé ojú báyẹn lọ.
Ilé àfitọ́pọ̀ ìrì ní ògbó.
Good afternoon, madam. Ṣé wà okay? Congratulations to you. Mo láyè láti sọ fún yín pé test a ṣe fún yín èsì ẹ̀ sì jáde and you are 2 weeks gone.
So ẹ lọ lé lọ rest báyìí and ẹ dẹ̀ má jẹ nǹkan tó tutù àbí mu nǹkan tó tutù, and the reason is just because ara yín ṣì tutù báyìí.
Ẹ ṣé sir, but doctor, tí ẹ̀jẹ̀ tó wá ń jáde lára mi yẹn ńkọ́?
Ó máa stop.
Okay.
Ṣé get? Ó máa stop. Madam, ṣe rí nǹkan tí mo ṣe yìí, ó lòdì síṣẹ́ wa.
Sir?
In fact, àwọn ìjọba ò gbọ́dọ̀ mọ̀. Ẹ máa try láti protect ara yín. Ṣe rí yàtọ̀ sí yẹn gan, nítorí àwọn àrùn téèyàn lè bá pàdé nídìí ìbálòpọ̀. Ẹ máa protect ara yín, and again because of your health. Ẹ̀yin náà wò ó lè affect yín in all means. So please make sure ní pé gbogbo àwọn nǹkan tá a ti sọ fún yín, ẹ take precaution on it.
Thank you, sir. Ẹ ṣé gan.
You're welcome.
Morayo, Morayo,
Ṣé ìkankan nu yín ẹ mọ̀ bí tí Moráyọ̀ wà? Ẹ́ gateman
Sá.
ọ mọ̀ bí tí Moráyọ̀ lọ.
Èmi ò lè mọ ibi tán lọ sà. Sẹ́rí ẹnu géètì ni ìrìn àjò mímọ́. Èmi ìṣẹ́ wọlé tí n bá ti wà lẹ́nu géètì mo wà ń bẹ̀ ni.
Ṣé ó fo fẹ́ǹsì jáde ni? Ẹ́ gateman ṣó fo fẹ́ǹsì ni?
Sá. Fẹ́ ṣe àmọ́ ìrí èmi ẹṣẹ́ rí sẹ́nẹ̀yọ ni ẹ béèrè. Wọ́n jọ lẹ̀ ní ọ̀rọ̀ wọ́n jọ wọnú ara báwọn ní ẹjọ́ wà nulẹ̀, they are indoor, me am outside.
Sẹ́nayọ̀.
Bàbá.
Níbo ni Moráyọ̀ dágbére fún ẹ pé òun lọ? Ìgbà ló sọ pé òun máa dé.
Bàbá, njàre mi má da nùrẹ́ lóhùn o. Ìyàrá mi mọ nǹkan tó ṣe fún sẹ̀rẹ̀. Ó dàbí erí ń dùn ni. Ìyàrá ò sọ nǹkan fún mi.
Ní ń bèèrè lọ́wọ́ rẹ̀ kí ní sọ.
Torí bàbá, nǹkan tí mo kàn máa rí pé ìgbà tí ẹ ti sọ pé ìyàrá ò tó bá sọ kí n gbé nǹkan jẹ fún o, kí n má gbé nǹkan jẹ fún orí tọ̀hún mọ́. Ìgbà náà ló ti ń ṣe fún kíkanra pẹ̀lú mi rẹ̀ kan náà. Ìyàn tó sì gbé ijú koko tó gbé ijú náà tó lé títí náà mi rẹ̀ gbé ìbéèrè fún pé à màmá àríbò ló ń rọ̀ lẹ́ẹ̀kan náà débi pé ìyàn náà yóò ṣe fún ìdágbére pẹ̀lú mi.
Tẹ́tìrí fóònù náà ní ríngì kò sì gbé. Tẹ́tí pé ní ríngì ẹ sáré.
Ó ní
Ní ṣe fún ríngì.
Ìkankan ní yóò mọ ibi tó lọ àbí?
ẹ̀rọ èmi ò mọ ibi kankan tán lọ, àmọ́ sẹ́nẹ́yọ lè jẹ́wọ́ bẹ́ẹ̀ bá tẹ̀mú dáadáa.
Ẹ o. Mo fẹ́ kàn fún ìbò.
Ẹ kó ibu yín bọ́ta. Bọ́ta.
Bàbá, má ṣe fún ìbò.
Ẹ̀sìn Ọlọ́run ṣe wọ́n rírí lágbára Ọlọ́run.
Núrẹ́rìn, kí gbogbo eré burúkú pẹ̀lú ìsìn tó wọ́n sọ fún ṣìfù rẹ̀ kan náà.
Èmi rò bóyá o ti sọ fún wọn ní.
Mo ti sọ fún wọn pé kírin tí mo sọ fún wọn lẹ́ẹ̀kan náà.
Ẹ dúró, kí ló rò bóyá mo lè sọ fún wọn? Wọn fún òótọ́ ọ̀rọ̀. Ẹ bá sọ̀tọ̀ fún wọn, èèyàn dẹni ibi lọ́wọ́ wọn ni.
Ṣé o mọ nǹkan tó ń ṣe fún ṣẹrẹ ni?
Mo mọ̀ pé òye làgbà máa ń lò, òye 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 ni mo ń lò tí mo fi mọ gbogbo tó ń ṣẹlẹ̀ nílé. Òye ni, ìwọ olóye ni.
Ṣé pé ìwọ pẹ̀lú ọmọbìnrin náà ẹ ti ṣe fún lílẹ̀ pọ̀, ó ti sọ nǹkan náà fún ọ?
Téèyàn bá lóye òmí pé èèyàn lẹ́pọ̀. Èyí tí mò ń sọ ni pé èmi ní mi gáàdì inú ilé yìí, sọ̀rọ̀ ọmọbìnrin bó ṣe ń lọ kò lè padà wá nínú ilé yìí mọ́. Inú orí ó dùn ẹni tí ò fayọ̀ dùn ẹnu ilé.
Ó sọ fún ọ nígbà tí ó ń lọ lẹ́ẹ̀kan náà pé òun ò fẹ́ padà wá mọ́.
Sọmọ yìí pé ọmọ tí ń lọ yìí, ibi tí wù kó fayọ̀ lónú ilé láti bẹ̀rẹ̀ tó ti dé. Bó ṣe ń lọ òun lọ àlọ́ rámirámi ní lọ, kò lè padà wọnú ilé mọ́. Inú orí ó dùn.
Ó ti ṣe fún, ó sọ fún ọ pẹ̀lú ẹ̀ pé òun ò ní wá mọ́ síbí náà.
Tí n bá fi mọ̀ n lè sọ lọ́dẹ inú ilé. Àmọ̀tẹ́kùn lèmi. Tí n bá dó sálẹ̀ báyìí mọ̀ rí tó ṣẹlẹ̀ lókè, tí n bá dó lókè mọ̀ rí tó ṣẹlẹ̀ sálẹ̀, kí wọ́n láǹfààní pé mò ń sọ nílé tí n bá mọ̀ tí ń ṣẹlẹ̀.
Ẹ kò sí fún problem, a jẹ́ pé ìgbẹ̀wọ̀n rọ̀ padà kú sí gbogbo ìgbésí ayé ìwọ̀n rọ̀ ti ro nǹkan rẹ̀ kan kò sí fún.
Wá ó lè lọ.
Kí ló dé?
Bá jẹ́ pé mi ò kù sẹ́wọ̀n, ìwọ báyìí ló ṣàwájú.
Mo rò pé eré ń dùn ọ́ àbí eré ń ta ọ́ tí máa gbé gbájú fẹ́rẹ̀ náà kò tó mẹ́nu rẹ̀.
Ẹni ń dùn àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ẹ́ ọ̀pọ̀ fọ̀ ní.
Àmà tó ganjí.
A máa tó ganjẹ́ àwọn ìyá láyà rẹ̀ èrè. Ó sọ̀rọ̀ bí ẹni fọ́tọ́. Elékun èwú.
Sí ò sí àmọ̀rí yín?
Moráyọ̀ ló tún gbéṣẹ́ dé.
Ṣé ẹja ni?
Àkókò jà.
Kí ló wá dé?
Àdédé mo kàn délé ni mi ò sì bá ìyàwó mi lé mọ́. Mo sì pé fóònù ẹ̀ títí kò gbé. Kẹ́sì máa wo nǹkan o. Mo ṣe wò pé kí n délé kí n rí kí n sọ pé Ọ̀rọ̀ sùkúù rẹ ti bọ́ sí o. Ìròyìn ayọ̀ mò ń gbé bọ̀ àbí bó ti fọ́ mọ́lẹ̀ lẹ́nu ọ̀nà.
Sọ̀rọ̀ gbọ́ ọmọ tiẹ̀. Sọ̀rọ̀ ọmọ tó bí. Ẹ́
Kí ni máa ń ṣàwọn ọmọ yìí báyìí? Kí ni máa ń ṣàwọn ọmọ yìí? Wọ́n ló máa jẹ́ kí àparí inú ẹ̀ máa bà tòde jẹ́ kẹ̀ ẹ́. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ọ̀bọ̀ jẹ́ bóyá kí n pè, bóyá kí n pè o.
kí ló fẹ́ pè fún? Sọ́sọ́ nu ni. Sọ́sọ́ fún ọpọ́n sọ́n ló ṣe fẹ́ pè.
Ẹ jẹ́ n pè é, àbí a ṣáà mọ nǹkan tó wí lọ́bẹ̀ tó fi wá wo ọwọ́.
Ṣé ń gbọ́ sẹ́?
Ìyá ọmọ olúgbọ̀dọ̀ ọmọ ẹni wọ́n pè wọ́n mọ̀ ọwọ́ ara wọn. Ọjọ́ mi lójú o.
Kí lẹ̀ ń pè mí fún?
Kí ni nǹkan tèmi ń pè ẹ́ fún?
Bẹ́ẹ̀ ni, ṣábíyámọ lẹ́yìn àti bàbá mi. Ẹ lè jẹ́ abiyamọ kẹ́ wọ́n fi mí fún olórí burúkú àgbàyà kan tó wá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ mí. Bẹ́ẹ̀ ni, ẹbí ẹ̀rẹ̀ kọ́, ẹbí ẹ̀yin òbí mi méjèèjì ni. Tó bá jẹ́ bí ẹ̀yin òbí mi méjèèjì ni, tẹ̀lé fi mí fún olórí burúkú kan ṣe lè máa fìyà jẹ mí. Ẹ̀wẹ̀ wá gbọ́ ọ, láti ẹni lọ́mọ ti kọ́ yín lọ́bì. Mi ò níyà, mi ò ní bàbá mọ́, mo gbọ́ pé ẹ̀yin òbí méjèèjì ti kú.
Ah! Èmi ò lè kúkú kankan bí ìbá ṣe yíyẹ. Ẹ sí ẹ̀dá sọmọ rè. Sọmọ ní ní sọ̀rọ̀ báyìí sẹ́mi. So ó lè jẹ́ mi mo bí ni kọ́ máa pé mo ti kú. Àlọ́ máa lè lọ́mọ yìí. Ó máa lè ní.
Kò sọ pé ẹ kú.
Kí wàá ní sọ? Tó ní mo yé ni.
Ọ̀rọ̀ eré ìfẹ́ ni, ọ̀rọ̀ eré ìfẹ́ ni ti ń fa. Tọ́lá ti pẹ́ kú tó kọ́ ni ó ṣe pósítọ̀ bùtúárì ni.
Ẹ kò lè.
Ẹni kú báyìí àná mi.
Èmi ò tẹ̀lé kú báyìí láíláí.
Ẹni kú ẹ̀mí wọ́jọ̀gùn fúnra wa ni.
Ẹ kò sọ.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ẹ má bínú, inú ló sì ń bí ló ń bí. Ẹ ń gbọ̀pọ̀ tiẹ̀ kọ́ pè mí ní tọ́pàrọ̀ ọkọ̀ mi tó ní àbọ̀ ló burúkú kan mo kọ́ wò pé ìmọ̀ pé yóò tún lọ́dọ̀ tiyín náà.
Ẹ̀yin kọ́ ló ń bá wí, ẹ̀yin kọ́ ló ń bá wí.
Bó tiẹ̀ bá ń wí, ẹbí mo fowó mi rà ni. Èmi mọ̀ pé inú ní ń bì kí n mọ́sálà ibi tó yín létí ni. Ńgbà inú ẹ̀ bá rọ̀ yóò wálé.
Àbí yóò ló dandan kọ́ wálé. Sóde dẹnu ẹ̀ bọ́ ni. Ẹ̀yin lè bí wọ́n bẹ̀rẹ̀ sáà máa bínú torí Ọlọ́run. Ẹ má bínú, mo fọlọ́ bàbá ẹ̀yìn ẹ dákun.
Ẹ wò ẹ má sọ báyìí fún jáde kí ni ẹ kí n mọ́sálà ibi tó yín létí ni. Àbẹ́ mọ̀ pé ọmọ ẹni kú yàjọ ọmọ ẹni nù lọ.
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ sá di èèyàn wá ká má sọ dìde olólùfẹ́ mi.
Ẹ má bínú.
Ẹ wo owó yẹn nǹkan kékeré.
Iṣu ẹni ló tọwọ́ ẹni bẹ̀pọ̀. Ẹ má bínú.
Ìṣọ́ ẹni tọwọ́ ẹnu bẹ̀ pọ̀ ọfẹ́ jàsàrò ni. Ìṣọ́ ẹni tọwọ́ ẹni gbogbo àwọn ọ̀rọ̀ tètè tí wọ́n máa sọ nù.
Ẹ má sọ di ẹgbẹ́ ẹ̀yin náà lẹ́jọ́ wà láti jẹ́ yóò ti yé ọmọ yín là.
Ilé ìfẹ́ ká wá pé kábùkù ọmọ kẹ̀lá tọ̀dọ̀ ọmọ rẹ̀ ni. I don't like it.
Ẹ n tá a bá ti kọ
Látọ̀dọ̀ ọmọ ẹ̀ àbí látọ̀dọ̀ ọmọ wa.
ẹ má sọ di kínní, ẹ jẹ́ mo fún yín lọ́wọ́ òkè.
Ẹ má ẹ wò yín ká sáà bẹ̀ pé kẹ́ má bínú.
Ẹ má bínú, ẹ dákun torí Ọlọ́run.
Kí mo tún fẹ́ bínú sí?
Ẹ wo tí ọmọ lára.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ bínú.
Ẹ wò àwa la fẹ́ kí ìṣó lẹ̀.
Ẹ fi yé ọmọ yín là, ẹ má pariwo. Tóyìn bá lọlẹ̀ ẹ má ẹ ní ẹ dákẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ sà.
pẹ̀lẹ́.
Ṣé ìpẹ́ ni kò bí?
Bẹ́ẹ̀ ọ̀dà kò ní fẹ́ ni.
Wọ́n láwọn olówó náà ni wọ́n ń lówó. Olówó olówó ni wọ́n.
Àwọn olówó ní lọ.
Ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Moráyọ̀,
Bísọ́lá.
ṣé kò ń ṣe mọ́mí àbí dádì ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn? Ṣé orí gbogbo nǹkan ni mo lè support ẹ sí? But mi lè ever support kó wà rude sáwọn parent ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
So nǹkan tó ń tẹ̀ láti sọ ni pé nǹkan tó ń ṣe dàbí.
Èmi ò sọ pé nǹkan tó ń ṣe dáa. But regardless, kò sí nǹkan tí wọ́n bá ṣe fún ẹ o. Kò tí ì tó gbogbo nǹkan tó ń sọ yìí, ìyẹn ò ní kó rude sí wọn o. Ah, Moráyọ̀, ṣé o mọ̀ pé Bíbélì gan-an sọ pé ká bọ̀wọ̀ fún ìyá àti bàbá wa? Kí ló wá dé tó ń sọ̀rọ̀ sí wọn bẹ́yẹn? Kò sí nǹkan tó ń bá ṣe fún ẹ, kò yẹ kó sọ̀rọ̀ sí wọn bẹ́yẹn. Mi ò tí ì mọ nǹkan tán lè ṣe. Jọ̀ọ́, má ever rude sáwọn parents ẹ mọ́. Ṣùgbọ́n nítorí ọmọ lè tara òbí ẹ kó ṣorí burúkú o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ Moráyọ̀, mo ń bẹ̀ ẹ́ ni, má rude sáwọn parents ẹ mọ́. Ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́, ṣé òun tọ́ sí yín? Ṣé òun tọ́ sí yín? Ẹ dá mi lóhùn, ṣé òun tọ́ sí yín?
Ọlọ́run má jẹ́ kó òun sápá yín lórí kẹgbàbẹ̀ sọdá sọ̀hún tẹ́ ń sọ ohun òfò, ohun tó máa jí yín lọ́jọ́ àjíǹde àlìkìyámọ̀ tẹ́ ẹ̀ ní dìde.
Àwọn alẹ́ rẹ̀ ń wò tójú ohun tó ju.
Èmi ò sọ pé ẹ máa tójú ohun tójú kò mo ní tó jẹ́ pé tó yẹ náà sọ pé tó jẹ́ pé Fèmí náà.
Èmi lè sọ bẹ́ẹ̀ fún ọ. Ìta àṣàrà àbí ọmọ fún fèrè tí yóò ní dáhùn. Sẹ́mi lọ fẹ́ wọ́n máa pè ní jọ́gbé ní kí n mọ́ dáhùn? Ìwọ ló ní dáhùn. Èmi ò dáhùn o. Kí ló bá gbogbo Ọba àsùn lọkọ̀ mọ́ dáhùn.
Èmi náà dáhùn. Wàhálà lẹ kó wa yín sí. Ẹ sọ ohun ìyàkalẹ̀ sí ìbá àwọn odindi ọmọ. Àti bá ti máa sọ kalẹ̀ ìwé tá à ní wọ́n mọ ni.
Àbọ̀ ọmọ máa ń sọnù ni. Ẹ torí òròdò dídí ọmọ. Ṣé wọ́n sọ fún ọmọ rẹ sọnù ni? Ebi káwọn bá rí bá sọ̀rọ̀ ló fi pàgọ́ fún wa. Kí ni wàhálà rẹ pọ̀ fún báyìí? Kò sọnù. Nígbà bá yọ tán aago àrí bá sọ̀rọ̀.
Ẹ ṣọ́ wá dìgbà tó bá tan aago, ṣó yẹ ká farabalẹ̀ ká dúró tẹ̀sùn tẹ́fẹ̀dọ̀ lórí òwò òwò ṣàbí amọ̀dẹ̀ lẹ́yìn yìí báyìí.
Ẹ ṣé kí òróró wà sálẹ̀ ẹ̀dọ̀ ni kọ́ bẹ́ẹ̀ rán jẹ́? Kí ni máa ṣe ọba ètò òkú rẹ̀ sí wàhálà? Sọmọ ìjárògbò ni. Ọkùnrin gbòmìnir jẹ́ kí n sun ohun tí màá sùn jọ tó bá yá ọmọ rẹ̀ ó padà wálé kò sọnù.
Ọmọ ẹni máa kú máa sànjọ ọmọ ẹni nù lọ, tẹ́ ń so ohun ìyá, tẹ́ ń so ohun wádàwádà, tí ṣé kò yẹ kẹ́ dìde kẹ́ jẹ́ ká wọ́ ọmọ lọ. Bá ṣe máa kọ́ tẹ ọmọ párẹ́ nìyẹn, tá máa kọ́ tẹ ọmọ kárẹ́ nìyẹn, bí ìpẹ́ ilẹ̀ náà ju àìtì jù láyé. Ẹ dìde kẹ́ jẹ́ ká lọ́wọ́ ọmọ o, ẹ dìde kẹ́ jẹ́ ká lọ́wọ́ ọmọ odindi ọmọ o.
Òun wa kò ní jẹ, a kò ní fi.
Ẹbí ọmọdé lélẹ́yìn báyìí, ẹ dìde ká lọ́wọ́ ọmọ o, ẹ dìde ká lọ́wọ́ ọmọ o, ẹ dìde ká lọ́wọ́ odindi ọmọ o, ẹ dìde o.
A kò ní fi rún.
Sọ gbádùn sá.
Òun a kò ní jẹ òun a kò ní fi rún mú láyé.
Ọ̀rọ̀ ẹgbẹ́ ń bọ̀ báyá yọ fẹ̀yà.
Èèyàn mi ò ṣọ́ra ṣe o. Òun a kò ní jẹ, a kò ní fi
Bísọ́lá, bí mo ṣe ń jókòó sílé yìí ti sún mi.
Ṣé bí ìwọ ló sọ pé school owó ẹ lọ?
Nígbà tí mi ò wá rówó ń kọ́.
Ìgbà tó rówó, ìwọ ló ń ṣeyán bí ọkà Mọ́ráyọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí ṣé gbogbo àwọn tó ń wò tó ń lọ school yẹn, ṣé gbogbo wọn ló feel pé wọ́n réyàn ràn wọ́n lọ school ni? Majority of them, àwọn ló ń sanwó school ara wọn náà.
Bíi ti báwo náà ṣe ń ṣe?
Wo, obìnrin tí ò bá lówó dání, tí ò lówó lọ́wọ́, kò jára ẹ̀ ni.
Báwo mo yẹ fẹ́ ṣe tí mo máa lówó lọ́wọ́?
My dear, má worry. Tó bá jẹ́ tí kò lówó lọ́wọ́ ni, ìwọ fílẹ̀ fún mi. Tó bá ti dalẹ́, màá mú ẹ jáde.
Wàá mú mi jáde lálẹ́?
Bẹ́ẹ̀ni.
Ibo la fẹ́ lọ tá lè lọ lójúmọmọ tó jẹ́ pé alẹ́ ni tá máa rówó?
Ó má worry, àní jẹ́ kí lè ṣúná, a máa jáde. Ṣàfi every wo, tá a bá dé gan, ó máa dúpẹ́ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ni.
Wo mi lè wait kílẹ̀ tètè ṣùgbọ́n náà.
Màámi, ṣé òótọ́ ni pé ẹ̀ ń ronú?
Ṣọ́ọ̀ mi ò tó rònú ni. Ṣọ́ọ̀ mi gbogbo tó ń ṣe mí kò tó kéèyàn ronú.
Kì í ṣe àsìkò ronú yín ni màámi.
Bẹ́ẹ̀ ni, àsìkò ronú yín ò tí tó. Nítorí ẹ̀yin àti bàá mi lẹ ti àǹtí mi síta nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ.
Èmi mà kọ́, bàbá yín mà ló níjẹkújẹ. Bàbá yín ló ń torí owó tó ṣe tó ń ṣe kàtìkàtì.
Màámi, ẹjọ́ ń jẹ́ ni. Ẹjọ́ ń jẹ́ ni, so ẹ má ronú sí rárá, ẹjọ́ ń jẹ́ ni. Nǹkan tá a mọ̀ sí.
Ṣé ẹ̀sìn nígbà tí mi ń bàjà pé ká wọ́ ọmọ lọ?
Màámi, a mọ̀ sí ẹjọ́ ń jẹ́ ni.
Ẹjọ́ ń jẹ́ ni màámi, òótọ́ ni.
Mọ́ráyọ̀, gba aṣọ tó máa wọ̀ nìyẹn.
Irú aṣọ wo lélẹ̀?
O láìkẹ́.
Ní kíni, èmi ò lè wọ̀ o.
Kí ló dé, kí ló ṣaṣọ èyí tó sọ pé ó lè wọ̀?
Ó ṣe wá jẹ́ irú aṣọ yìí ló máa fún mi pé kí n wọ̀.
Wo má worry, aṣọ tèmi gan máa wọ̀ wọ́ọ̀sì jù báyìí lọ.
Aṣọ tó expose ara yìí, wo mi ò lè wọ̀ o. Ṣé torí pé afẹ́yìn lálẹ́ wá ni pé ká máa rìn ní òòrùn ni?
Mọ́ráyọ̀, kí ló wà nínú aṣọ èyí tó sọ pé ó lè wọ̀? Ṣé o mọ̀ pé aṣọ ìgbàlè yẹn ń wọ̀ nígbà tó yẹ kéèyàn wọ̀ ni? Aṣọ tó ń wọ̀ yìí tó bá wọ̀ tán, ṣé o mọ̀ pé ó pupa? Black dẹ̀ ni. Tó bá rí tí gbogbo skin ẹ tó máa máa pop nínú ẹ̀, gbogbo ọkùnrin máa máa wọ̀ ẹ́ ni, wàá wà attractive bàjẹ́, ó máa gbé gbogbo shape ẹ yọ. Kí ló dé tó lè wọ̀?
Bọ̀ Bísọ́lá, ojú máa máa tì mí. Wo báyìí, wo ló fẹ́ dé.
Ìwọ ọmọbìnrin má kó mi sẹ́jọ́, ẹjọ́ ẹ ti pọ̀ jù o. Wo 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 wo, èmi máa sọ pé kò ṣe kíá báyìí, kó lọ change, pé o máa freshen up ní mi ìmọ̀. Tó bá freshen up tán, wọ aṣọ kó jẹ́ kémi náà lọ múra, ká lè tètè máa lọ síbi tá à ń lọ náà. Ẹjọ́ ẹ ti pọ̀ jù, wàhálà ẹ pọ̀ o.
Jẹ́ kí èmi gan lọ wọ aṣọ tí mo fẹ́ wọ̀.
Mo ráyọ̀, yé ọmọge tó já. Mo ráyọ̀, yé Maria Zena, yé.
Wow.
Mo ráyọ̀ o, mo ráyọ̀.
Má bínú. Ṣorí tó bá jẹ́ pé fruit ni ẹ ni. Ìwọ gangan náà wọ́n máa pè ní fine apple. You're so beautiful. Ah ah, come on, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣorí ọsàn gbajúmọ̀ ló nífẹ̀ẹ́ sí jù. Torí tọ́sán bá rí gbajúmọ̀ tí kò pọ́n, ẹyẹkẹ́yẹ máa fi mu. Èmi àti ẹ, we can do things, we can run things together. Oh, get it. Má fojú bẹ́ẹ̀ wò mí o. I'm a well-to-do person in this society. Má dẹ̀ tọ́jú ẹ, ó ń wò pé báàgì alájọ ló gbé àbí. No, anything you want, say it to me. Material things, money, má ṣe everything fún ẹ. Oh, get it. Hmm? Baby mi. Eh?
Ṣe ṣú ọ̀pẹ máa ṣe mí dáadáa ṣá?
Yeah.
Pé ẹ máa ṣe mí dáadáa.
Of course now.
Ẹ máa ṣe mí dáadáa.
Of course. Ṣé o mórúkọ mi?
Kí ni?
Dáadáa. Dáadáa tó ń ṣe dáadáa. Má worry. I don't know. Ẹ ti mú àpàdé gùn tiẹ̀ síbi bóyá kakàn ẹ ká àbí kí ló fò.
Sí problem.
Babe, fine apple. Fine apple. Pick your bag and let's go. After you, my lady.
Okay.
Uh-uh. Babe, inú mi tiẹ̀ kàn dùn pé òun calm down dáadáa. Ṣé mo gbé bá ṣe ń bọ̀ ẹ̀ ń sọ fún mi pé kì í ṣe dáadáa? Ṣòro mo ti fi sí mind pé máa ṣe dáadáa. Tí bá ṣe ń ṣe dáadáa kí wọ́n lọ ṣe mí dáadáa, ó ti get so yẹ ká.
Ah ah. Ṣé ọ̀nà máa ẹ ní sùúrù máa bá yín ṣe yín tẹ̀rù máa bà yín. Kí ló ṣe yín?
Ẹ bí mo ṣe láìkẹ́ gan ni ẹ mo fẹ́ tí bá ti rú ẹ máa ń gùn báyìí, mo máa fà ẹ́ síta padà, mo ti understand nǹkan tí mo fẹ́ gangan ti yẹ.
Oh my God.
So let's tètè ìwọ náà yọ wíìgì.
Ah ah, ẹ lọ ṣáwá, ẹ ní sùúrù, ẹ lọ ṣáwà náà náà.
Ah, kí ló dé mo wẹ̀ kí tó kúrò nílé?
Torí pé ẹ̀wẹ̀kẹ́ tó kúrò nílé wá ní pé ẹ̀ ní ṣáwá ká tó bẹ̀rẹ̀ eré. Ó máa lè dùn náà.
Ìwọ fi pé ẹ ok ṣé bó ṣe wẹ̀ ká ṣe nìyẹn, ó wẹ̀ ká ṣáwá ẹ já máa lọ já sáré jọ.
Àrárá o, ẹ̀yin kọ́kọ́ lọ máa bá yín.
Mo láì tí máa ń wẹ̀ lọ́wọ́ kí n máa fọwọ́ rò pọ̀ kí n máa ó ti yẹ.
Ẹ má wọ̀rí. Ah, ẹ ń kánjú ni.
Ẹ mo fi pé kí n kánjú.
Ẹ máa mọ̀ pé olómi ló máa rẹ̀. Ẹ wo ẹ wo kẹ́ tó lọ, ẹ wá bá mi ọ̀dà, ebi ń pa mí.
Ok. No, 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 fóònù yẹn náà ṣe é fún ara ẹ̀ jẹ́ sáré.
Right, ẹ má pẹ́.
Hello, sister. Ibo lẹ ń lọ? Ẹ káàsán.
Ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀.
Ọ̀dọ̀ mi kẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. Ṣe ní CD?
CD. Wait. Ó dàpọ̀ ti tán, last customer wa ti gbà.
Ibo mo ti lè ríra?
Ẹ máa ní láti bọ́ síta. Tẹ́ bá ti yà sísàlẹ̀ báyìí, ẹ máa ráwọn àbókí kan tó ń ta ọjà. Ó máa tẹ̀ fún yín.
Ó dáa, ẹ ṣé.
All right, bye. Ẹ má pẹ́ o. Okay. Latifa.
Baby girl. Àwọn ìwà ń fọ́ ni. Bí o ń lọ gba ọ̀dà fún ara ẹ̀ ni. And
Mo ráyọ̀ o, mo ráyọ̀ o, ọmọge àsìkò, ọmọge tó já.
Ṣé ìwọ náà ti wá rí i pé iṣẹ́ olóṣó pay báyìí?
Ah,
Wo, iṣẹ́ aṣẹ́wó sàn jò lè lọ.
ah, wo ó pè bàjẹ́ bàjẹ́. Ah, sọ pé mo ti mọ̀ ni wo, mo ti máa bẹ ṣe tipẹ́.
Ṣé o mọ nǹkan tó máa ṣe ń sìn? Wàá bẹ̀rẹ̀ sí ní dájọ́. Ẹ nà wàá máa save torí education ẹ̀. So tó bá ti lá admission, tó ti wọ school, wàá wá bẹ̀rẹ̀ business. Wàá máa ta bàtà, wàá máa ta bag. Bẹ́ẹ̀ ni, bàtà tí bag làwọn olóṣó máa ń tà.
Ah, ibo ló ti fẹ́ kí owó ṣọ́ọ̀bù?
Ó tún padà sẹ́yìn, ò nídìí ṣọ́ọ̀bù. Drop shipping ni wàá máa ṣe online ní gbogbo ẹ̀. Online wàá máa upload ẹ̀ sí WhatsApp status ẹ̀ wàá máa. Wo, má worry, tó bá ti tó time máa tọ́ ẹ sọ́nà.
Ẹ̀ẹ́, ó ti ẹ̀ dáa. But education mi ló wà important sí mi for now.
Èmi náà mọ̀ ọ́. Mo kàn sọ sílẹ̀ for future purposes ni, o lè bẹ̀rẹ̀ business báyìí.
Kò sí ọ̀rẹ́ mi. Ah, wo.
School first.
Kọ́ọ̀tì mi dà o.
Wá máa gbé.
Ah, ah, kí ló ṣẹlẹ̀? Ṣó wà ní fún mi?
Wò ó kúrò jọ̀ọ́.
Ah, ah. Mọ́ráyọ̀, má sọ fún mi kò ti múra tán o.
Ṣó ti gbàgbé pé weekend la wà ni? Ṣebí ìwọ náà ló sọ pé weekend la máa ń tà.
Hey, Mọ́ráyọ̀, iṣẹ́ yìí ti yé ẹ gan-an.
Ṣebí ìwọ náà ló ní kí n jáṣẹ́ mọ́ra. Mo lè ti ń jáṣẹ́ mọ́ra báyìí.
Ẹ o ṣe ọmọ mi tó ń jáṣẹ́ mọ́ra.
Yes o.
Anyways, jẹ́ kí èmi náà tètè múra so that àjọ máa máa lọ.
Wo wo wo, mi lè dúró díẹ̀. Ibi tí mò ń lọ ó yàtọ̀ síbi tó ń lọ. Mo ti níbi tí mò ń lọ.
Kí ló dé? Ẹ àǹtí, ibo ló mọ̀ tó ń lọ? Ṣé o mọ̀ náà ibi tó ń lọ ni?
Ah ah, ṣé mo jẹ́ ọmọdé ni? Báwo mi ṣe wá ní mọ ibi tí mò ń lọ? Wo.
So ò ní dúró dè mí lóòótọ́?
Mo ti mọ̀nà ju ẹ lọ.
Ah, hey, ó dáa o, a máa máa pàdé nílé láàárọ̀ làǹgbà yẹn.
Kò sí wàhálà o.
Ṣáà máa rọra.
Báwo mo yẹ rí?
Ah, you look sweet.
Thank you.
You're looking so beautiful and gorgeous. A máa ríra later.
Morayo, Morayo.
Àti dórí pápá ní ẹlẹ́yìn kí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà.
Kí ní sùúrù kẹ̀ lẹ́yìn ìgbà tó ti gba transfer? Ó sọ yẹn tó fẹ́ gbà, mo ti ṣe transfer, ṣe o dẹ̀ confirm alert, so kò sí eré mọ́.
Ní sùúrù, ah, mo máa ń like pé kí ti mú nǹkan kí ti wà lórí ọwọ́ so that màá lè bẹ ṣeré dáadáa. Ẹ nà.
Ọmọ kúrò ọwọ́ yẹn ni èmi tó pé rẹ́fì ti blow ká bẹ̀rẹ̀ nìyẹn. Kí wàá ló fẹ́?
Energy drinks.
Nìkan ṣé kọ́ bẹ́ẹ̀ fọ́ origin sí i?
Ó ti yẹn náà wà òkè so that
Nǹkan tó bá ti sọ nìyẹn. Ọmọ ara tèmi ò balẹ̀. Rẹ́fì ti blow lẹ́yìn ká bẹ̀rẹ̀ match ló kù, tó bá dẹ̀ ṣe kí ni ó máa gba ẹ lọ. Who is there?
Room attendant.
Oh, yeah, come in. Just be order
Drinks the order lele, sir.
Yeah, okay, put it here. Yeah, o ṣe really Lord, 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 Lucy. Yeah, you don't need owó ẹ̀.
25 ni, sir.
25.
Bẹ́ẹ̀ sir.
Ah, cash or POS?
Cash ni, sir.
Cash. Ẹ̀yin ẹ̀gbọ́n kan tíjọba sọ pé cashless policy. Ẹ̀yin fẹ́ máa yẹ ká máa kó cash ni, ó dẹ̀ léwu. Wo má lè jẹ́ kí n ká gbà. Wọn náà lè fi ra original woman yẹn. Mo rí i pé lè tó gbé sórí yẹn normal.
Ẹ ṣé, sir.
Yeah, go take care.
Ẹ ṣé.
So babe, ṣé kí n kọ́ bẹ́ẹ̀
Ẹ lọ ṣáwà, ẹ lọ ṣáwà.
Bísọ́lá, báwo ni ọ̀rọ̀ admission mi?
Ó yìí di next month kí school tó bẹ̀rẹ̀ admission o.
Next month long long. Ó ti pẹ́ jù.
Mọ́ráyọ̀, next month tó ti dé tán ló ń pè ní lọ́nlọ́n. Ọ̀ọ̀, ó jẹ́ ní sùúrù.
Tí bá ti sanwó school mi, mi ò tún ṣiṣẹ́ yẹn mọ́, ó ti sún mi.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, ó ṣe máa sún ẹ. Ìwọ tó fẹ́ kàwé, òun sọ pé ó ti sún ẹ. Ó jẹ́ ní sùúrù. Tó bá mọ̀ pé o fẹ́ kàwé lóòótọ́, o ní láti continue iṣẹ́ yìí o. Wo, ó tiẹ̀ dáa tí school ti bẹ̀rẹ̀ admission nísìnyí, wàá lè buy time láti fi save owó dáadáa. Ó pè ẹ́.
Save owó. Ó dáa, kò burú o.
Má jẹ́ ó sún ẹ. Orí pè mí báyìí, mo ti ń múra láti jáde. Mo ní ìdówó.
Bí eré bí eré àmàrà àǹtí Mọ́ráyọ̀. Ṣé bá ṣe máa máa wò ní ìta ní wà sí o?
Olùkórí yín dàrú. Ṣé wọ́n sọ fún yín pọ̀ sọnù ni? Ẹ máa wá kí ibi tó fẹ́ wà lọ, kẹ́ ẹ máa wá kí. Sọ̀sọ̀nù ni, sáà tí yín sọnù ni.
Mo sọnù, mo sọnù lẹ máa sọ láti ọjọ́ yìí.
Gbogbo.
Àbí o.
Sájà wa gbé lọ ni. Torí kí ní sàmọ́ ẹ̀ torí mo pè báyìí náà. Gbogbo ẹ̀ sì ń bá mi sọ̀rọ̀. Gbọ́dọ̀ pórí yín ò pè lọ́rùn yín. Ẹ bá fẹ́ wà lọ́nà yín kọ́ bọ̀tà kọ́ wà lọ.
Báwo ni wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ jàre?
Bí ìbòbó ni.
Ṣọ́rọ̀ lẹ̀ ń sọ lẹ́nu, odindi ọmọ sọnù, odindi ọmọ sọnù àárí. Ẹ wá jókòó, ẹ tọ́pa, ẹ tọ́sẹ̀ bí ẹ tọ́kọ ẹ lójú ogun tí ò ní dé. Ẹ ṣé wà lẹ́ ń wú yìí? Ọmọ sọnù, ẹni ká máa wà á.
Òrùkú wọn náà ní làákàyè ni èmi mo tọ́sẹ̀ ẹ lẹ̀ kí n wá kẹsẹ̀ mi sókè kó sára gànà báyà wọ́n sọ wọn pé mo lọ mítìn mo tẹ́sẹ̀ lẹ̀.
Ọmọ ẹni kú Ó sànjọ́ ọmọ ẹni sọnù o.
Ẹ báyà yín gbé.
Mo rá.
Ẹ̀yin ọmọ Akin Ògún gbé. Bóyá Adéjọbí sì ni kẹ́ ẹ báyà yín gbé.
Omi la ní tíátà ni.
Ọlọ́run mo ti gbọ́.
Àìlówó lọ́wọ́ kò pa ní lórúkọ dà ó èèyàn mi o. Wọ́n tara ẹni là ń mọ̀.
Mọ́ráyọ̀, ó dé dìde kó jẹ́ ká jọ ṣeré jáde.
Yes. Wo mi lọ́bi kankan jàre, spirit mi ò jáde lẹ́nu.
Èèyàn dẹ̀ ń bẹ ẹ sọ òun ṣàgídí. Spirit ẹ ò jáde. Kí ni reason? Ṣé o mọ̀ pé tó bá jáde ló lè meet ọkùnrin gidi tó lówó dání ni? Àbí o fi ìpọkùnrin máa wá bẹ ẹ nínú ilé? Ìwọ náà ló ń sọ pé o fẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀. Tó bá fi iṣẹ́ sílẹ̀, ó ṣáà máa ní nǹkan tó máa jókòó tì. Ó ní ìdọkùnrin o tó máa lówó tó máa tọ́jú ẹ̀ dáadáa. Kò dẹ̀ síbi téèyàn ti lè pàdé ọkùnrin orí pé mò ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi náà nídìí èèyàn, mo nídìí olùrànlọ́wọ́.
Ó dáa, mo ti gbọ́.
Àìlówó lọ́wọ́ kò pa ní lórúkọ dà ó èèyàn mi o.
Ó yá sáré ṣe kíá. Kí n tó wọ bàtà mi tán kò ti ṣe tán o.
Wọ́n tara ẹni là ń mọ̀ láyé o.
Sùúrù, má rush mi.
Ìwọ ni má rọ̀ṣì ẹ bẹ́ẹ̀.
Ilé sàmì tẹ̀rí yẹn ó sàn jóyè lọ nígbà mìíràn. Múráyọ̀ ńlẹ́ ṣáàtì ṣọ́ọ̀ṣe ṣọ́wàwù láyé.
Ohun akọni jẹ́. Akọni kò ní jẹ́.
Ohun akọni jẹ́ o.
AY
A kò ní fi rún mú.
AY, ṣé ò rí mi ni?
Ohun akọni jẹ́ o.
Ọwọ́ kí ló ṣe? O fẹ́ kó o dá mi mọ̀, o ò mọ̀ mi mọ́.
Mi ò mọ yín o.
O tún purọ́ tí bá fún ẹ ní 40 wà wọ́n factory reset straight away. Àbọ̀.
Fún mi pàtìpìtì báwo, ṣé mo mọ̀ yín ni?
Ẹni sùúrù, ẹni sùúrù. Babe, ṣé ìwọ mọ ń pè ní?
Mi ò mọ̀ wọ́n, mi ò rí wọn rí.
Ọ̀nkú ẹjọ́ ibo lẹ ti mọ̀?
Well play, o tún múlì mú lóṣó. Ìbọn ló kù kó máa lò kí ṣe fi pé.
Ó lè bí ti báwo.
O ò mọ̀ mi, ìwọ ò lè.
Ọ̀nà lè fi ra original woman yẹn, mo rí i pé lè tó gbé sórí yẹn normal.
Ẹ ṣé sà. Ẹ ṣé.
Yeah, go take care.
Ẹ ṣé.
So babe, ṣé kí n lọ bẹ?
Ah, no, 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 ẹ lọ ṣáwà, ẹ lọ ṣáwà.
Babe, why? Kí ló dé kí ló tó kàn fún mi screen láì ṣe jam? Ah, lórí kí n wọ ọbẹ̀, ó ti gbówó ẹ̀ náà. Ah, lórí kan 5 minutes kí wọ́n ṣe kí n da tọwọ́ mi lẹ̀.
Lọ wẹ̀ náà, tó bá ti ṣáwà tán, èmi náà ti máa mú eléyìí máa ti wà lọ́wọ́ ẹ̀rẹ̀ kó tó dé.
Ẹ òótọ́ ló sọ, mo ti ṣe dáadáa yẹ kó o ṣe mí náà dáadáa bọ̀ ẹ bọ̀ ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ wà nù ẹ o. Ẹ wáyé tó jẹ́ kájọ wọnú bedroom kájọ lọ shower at a time.
Ara jẹ́ kémi máa mú eléyìí díẹ̀. Ó ti ṣe mí dáadáa náà, ó di dandan kémi náà ṣe ẹ́ dáadáa.
Ah, owó ok, jẹ́ kí n lọ shower. Wo suspense tó kàn fún mi. Kò fi mi sí suspense. Ah, ọmọ tí bá débẹ̀ kí n bá kan gidi ń bẹ̀ ni o, torí gbogbo ilé ìyá káwọn ètò.
Ẹ̀rù á bà ẹ́, eré tó ṣe rí, òun mo fẹ́ gbé ẹ.
Màá jẹ́ kí n lọ bẹ́ẹ̀ jẹ́ kí n lọ bẹ́ẹ̀ fọ gbogbo TV ó máa fún mi ní BJ. Ṣé mo kàn tó jẹ́ BJ? Mo lè tún bèèrè lọ́wọ́ ẹ̀. Gbọ́dọ̀ pé iṣẹ́ àárọ̀ ẹ̀ nìyẹn.
Múráyọ̀ o, Múráyọ̀ o, ọmọge àsìkò,
Tó ní kí n lọ wẹ̀ kí tó dé o ti sá lọ tó ti kókù bá mi kó.
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, is that true?
ọmọge tó já. Múráyọ̀ o, Múráyọ̀ o, ọmọge àsìkò, ọmọge tó já.
Ah, sorry, sorry, sorry. Ẹ ṣáà ṣe mí dáadáa.
Ẹ dúró, ẹ dúró, ẹ ṣàṣe mi dáadáa kọ́ lórúkọ ẹ o, Mọ́ráyọ̀ lélẹ̀ yẹn rẹ̀ Mọ́ráyọ̀.
No, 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 no.
Ẹ ẹ ẹ
Ah, I just hold on. Ẹ dúró, ẹ má bínú sister, ẹ ṣáà ṣe mí dáadáa. Kí ló dé tó jẹ́ pé tẹ́ bá ti lọ fún àwọn slogan yẹn táwa ti gbà á, ẹ̀yin ò sì ṣe wá dáadáa? Kí ló dé máa ń ṣe bẹ́ẹ̀ yẹn fún wa náà? Ẹ we put our things níbi tá a fẹ́ fi wọ́n sí.
Ọmọge tákùnrin kò lọ́nà tó dọ̀bẹ̀nu.
Ẹ dẹ̀ mú ẹ máa lọ, ẹ máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ bí olóńgbò. Kí ló dé máa ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ọmọge tákùnrin kò lọ́nà tí kò lè lọ mọ́.
That's just the exact thing tó ṣe fún mi.
lójú tí ló dé.
Ẹ wò, ẹ má bínú.
Ẹ wo ó mọ̀ ṣẹlẹ̀, má bínú, a lè bínú, má ó mọ̀ ṣẹlẹ̀ wá wá ẹ má nà, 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 ẹ dúró náà, ẹ má nà. Tá bá nà sí.
Àìlówó lọ́wọ́ kò máa pani lórúkọ dà owó. Àìlówó lọ́wọ́ kò pani lórúkọ dà ó èèyàn mi o.
Mọ́ráyọ̀.
Ìwọ̀n tara ẹni là ń mọ̀ láyé o.
So látọjọ́ ètò máa ń kó wá sílé tí mo feel pé pàrọ̀ làjọ ń ṣe.
Sami tẹ̀rí yẹn
So ó ṣe pàrọ̀, ṣe ló ń jí owó àwọn ọkùnrin?
ó sànjóyè lọ nígbà mìíràn.
Ha, ó ń jalè Mọ́ráyọ̀, ó lè ló bọmọ jẹ́.
Múráyọ̀ ńlẹ́ ṣáàtì ṣọ́ọ̀ṣe ṣọ́wàwù
Bí mi ṣe wà yóò kàkà tí màá fi jalè, máa kúkú fi gbogbo gift tọ́lọ́run fún mi, máa fi body mi, máa fi make owó. Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo ara mi yìí, òun nìkan ní ọjà tí ò lè ever tán ní ṣọ́ọ̀bù. Ah, ó lè Mọ́ráyọ̀. Ah, I am highly disappointed in you. Highly.
Ohun
Eh?
Ráyọ̀, káàbọ̀.
Yes, ma.
Báwo ni Junior?
Ó fine, ma.
I can see. Sórí ibi tó wà yìí kò sí fún ọmọ ọ̀lẹ rárá rárá. Ọmọ tó bá ti jáṣẹ́ mọ́ra, àbí?
Na so, na so.
Ó máa wà òkè ní bíbáyìí.
Èmi náà kì í ṣọmọ ọ̀lẹ, mo mọṣẹ́ ṣe dáadáa mà.
Ṣé ti gbọ́? Well, tó bá ti mọṣẹ́ ń ṣe, gbogbo nǹkan máa wà òkè fún ẹbí, àbí?
Yeah.
Ẹ̀yin girls.
Yeah, Lady K.
Ẹ mú lọ sínú yàrá. Ẹ jẹ́ kó lọ drop ẹrù ẹ̀ sínú dé. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Tẹ̀lé wọn lọ.
Ṣé yàrá tí wọn ní kí n mú lọ àbí yàrá mi?
Room ẹ, of course.
Yàrá lọ. Yàrá lọ, wọ́n bá ṣáájú máa wọ̀rí.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe gan-an tí Lady K fi ní kí jẹra mọ́ṣẹ́?
Ìwọ náà dẹ̀ sọṣẹ́ tá à ń ṣe fún àbẹ́wò lẹ̀ rìn.
Wọ́n náà sọ̀rọ̀.
Wọ́n ní iṣẹ́ wo là ń ṣe?
Kí wá ló dé?
Kí wá ló dé náà tẹ́ wá ń tì mí síra yín?
Ó dáa, àǹtí, iṣẹ́ olóṣó là ń ṣe.
Ẹ́ olóṣó.
Òun ló ti gbọ́ yẹn.
Ṣé jàkọ́tẹ́ tí ò gbọ́ ẹni wà ní wípé gbogbo ẹni tó lálẹ́ bí gbogbo lóṣoorí.
Ẹ wo, ẹ má bínú, èmi lọ̀rọ̀ mi yé.
Nígbà tó mọ̀ pọ̀ ọ̀rọ̀ yéra ẹ̀, kí ló dé tó ń béèrè question?
Ẹ má bínú. Olóṣó.
Ẹ wò ó, èmi lọ nílé.
Olóṣó.
Olóṣó rí. Ṣé ó strange sí tí ẹ ní ò gbọ́ olóṣó rí?
Pápápá.
Ó ṣe jẹ́ bí ọ̀rọ̀ bí olóṣó, bí runs mo máa ń bá pàdé láyé mi. Ó dàbí wípé ibi pàrọ̀ ni mo ti máa rí owó tí màá lè fi kàwé. Àbí? Ó better kí n gbà fọ́lọ́run. Bí orí dání sí là ń gbé.
Morayo.
Ṣé chief ṣe dáadáa?
Ah, wọ́n try o, wọ́n gbìyànjú.
Wọ́n try.
Bẹ́ẹ̀ ni mà.
Èló ló wá fún ẹ?
Ah, wọ́n fún mi 40K.
Wọ́n gbìyànjú náà. Ṣó dẹ̀ tí wàá mọ cut mi nínú owó yẹn?
Mi ò tí mọ̀ o.
Ṣórí, anytime tí bá ti rán ẹ lọ síta, 10% ni ti tèmi nínú owó yẹn.
Okay, ma.
Tí ẹ nìyẹn.
Ẹ ṣé máa. Ẹ wò, tẹ́ bá ti ríṣẹ́, ẹ máa fún mi níṣẹ́ dáadáa. Èmi náà máa ṣọmọlúàbí sí i.
Ẹ má ti worry, ọmọlúàbí tí ẹ nìyẹn.
Yes, ma.
Èmi náà máa lè máa fún ẹ níṣẹ́ back to back.
Ẹ ṣé máa, inú mi máa dùn.
Kò sí problem. Ọmọ tó mọ wẹ́wẹ́.
Bẹ́ẹ̀ ni máa. Àwọn yòókù mi ńkọ́?
Àwọn ìtókù ẹ lóbìnrin. Wọ́n ti gbéṣẹ́ lọ ta náà.
Ó dáa, jẹ́ kí èmi lọ.
All right.
Hello, Lady K.
Hello, Mọ́ráyọ̀. Ibo ló wà?
Ah, mo wà nù yàrá.
Ṣó ti fẹ́ sùn ni?
Mo ṣe fẹ́ sùn ni mà.
Ṣó mọ nǹkan? Pàrọ̀ kan ló ṣẹ̀ṣẹ̀ yọjú ń sìn. Àwọn kan ló wà round tó wá ṣe party. Wọ́n dẹ̀ ní ìdánmọ́ tó máa gbé sùn mọ́jú. Ṣó máa lọ?
Ah, mi wá ka bridge lẹ́kọ̀ọ́, mo máa lọ ò, kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ jù.
Ó ṣe ọmọ mi, oye oye oye, change kò wá tètè lọ. Ọmọ mi tó like owó jù. Don't worry, hustle must pay. Eh? Gbogbo máa pé.
Àmì o. Ah, ẹ wò, ẹ jẹ́ kí n tètè lọ múra.
All right, mo dúró díẹ̀. Bye. Ah, kí mi ṣàtìgbà tèmi náà, àbí?
Wàhálà bọ̀bọ̀ ètí ẹ̀ ti máa ń pọ̀ jù. Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, màmá máa rojọ́. Ẹ máa tú o, òun ló tún pè yìí o. Hello.
AY, come on.
Ìwọ náà ló sọ fún mi pé kí n máa bọ̀ lóòótọ́ yẹn pé ó máa rí mi lónìí náà. Ó tún ti fẹ́ máa change ọ̀rọ̀.
Ah ah, kí ni nǹkan tó fẹ́ rí mi fún?
Kò sí nǹkan kan tí mo fẹ́ kó o ṣe fún mi náà ju pé mo fẹ́ ká ríra, a lè ráyè sọ̀rọ̀ better. Tó bá mọ̀ pé o lè wá síbí yóò dà, mi mind láti wá bá ẹ anywhere tó bá wà.
Ah, ó dáa, mo ti gbọ́. Jẹ́ ká chat.
Okay, thank you. Ó dẹ̀ ti fẹ́ dẹ́rù bà mí tẹ́lẹ̀.
Wọ́n lè ti pọ̀ jù.
Ọmọge tákùnrin kò lọ́nà tó dọ̀bẹ̀nu. Ọmọge tákùnrin.
Ṣòro bóyá ń wò mí. Àwọn nǹkan míì pọ̀ lóríṣiríṣi bóyá tí ń lè ṣe. Bọ̀ nǹkan ẹ̀kan ṣe tí mi kì í ṣe ni pé nǹkan tí mi bá ní jẹ́ mi kí n máa ń fi run mú. Àwọn èèyàn tó mọ̀ mí wọ́n mọ̀ mí dáadáa. You see, this my girlfriend, reason nìyẹn tí attention mi ṣe wà lára ẹni gbogbo gbà. There is this my ex-girlfriend like that, my fiancé, not my girlfriend. Tó jẹ́ pé ó ṣaláìsí ní nǹkan bíi ọdún mélòó kan sẹ́yìn.
Sorry, sorry, sorry.
Òun gangan ló fà á tó yẹ jẹ́ pé each time tí mo bá ti rí ẹ, ó máa ń dàbí pé mo rí Fúnmilọ́lá ni. Ká ní Fúnmilọ́lá ò ṣaláìsí ni, kò sí nǹkan tí mo fẹ́ fobìnrin mi ṣe. Tí mo ṣe wáyé mo kì í ṣe sword àdáni mímì ò ń lójú méjì. Trust me, I love you and believe me, you will never regret it tó bá lè fún mi láyé. Please, please. Látijọ́ tí a ti bí mi, mi ò tí ì bẹ́ obìnrin kankan rí pé kó fẹ́ mi, but for you, mo lè dọ̀bálẹ̀ fún ẹ.
No, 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 no.
All I want from you is yes.
But ó mọ̀ pé iṣẹ́ aṣẹ́wó ni mò ń ṣe náà. Báwo ló ṣe máa sọ pé o nífẹ̀ẹ́ mi?
Come on. Ìfẹ́ ò lábàwọ́n. Ìfẹ́ ò ní tàbí ṣùgbọ́n. Tí mo bá ní mo love ẹ, mo máa love ẹ pẹ̀lú gbogbo àgbélébùú ẹni, of course. And mo believe pé with time, mo máa fi ṣe aṣẹ́wó yẹn lẹ̀ náà, bó lè fi sílẹ̀ ni.
Ah, ìyẹn máa le o.
Ah, please, má jẹ́ kó lè díẹ̀. I beg you in the name of God. Tí mo ṣe wá yín sìn báyìí, tó bá kọ sọ pé no, so the next thing ni kí n pe doctor mi. The next thing ni kí n pe doctor mi. Tó bá kọ sọ pé no again, cause
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
are you sure? Can I have your hand, please? Thank you so much.
Ẹ̀yin náà ẹ wò ó sìn. Òun ni kò sówó tá máa fi tọ́jú yín. Kò sí owó tá máa fi ra oògùn láti fi tọ́jú yín. Ga o.
Ṣebí chief tán tiẹ̀ fọmọ fún tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ alọ́ba wọn lé kó tiẹ̀ fowó fún wa ká fi tọ́jú yín kára yín yá. Iṣẹ́ náà lé wa bí ajá, wọ́n lé wa bí ọmọ tí ò níran, wọ́n sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀ nípa àánú kì í ṣe èèyàn.
Àtẹ̀látẹ̀ wá rántí Mọ́ráyọ̀ ni. Ṣé bá máa gbówó lọ́wọ́ wọn, á lè fi tọ́jú wọn. Ọ̀gá ó sún mi o.
Ẹ wò, ẹ wò, gbogbo eléyìí tẹ́ ń sọ ìkọlù ẹ̀kẹ́ máa sọ o. Àní bá ṣe máa rówó ni kẹ́ jẹ́ ká wá.
Níbo la ti fẹ́ rí?
Ǹjẹ́ ṣọ́ pé chief gangan lè rí ìjọ tẹ́lẹ̀ lọ?
Àwọn ìlànà bá àwọn ló lé wa.
Ẹ dákun, ẹ padà lọ sọ́dọ̀ sífù. Ẹ ní kó ṣàánú wa, ẹ má jà kú báyìí.
Dádì, a lè lọ mọ́.
Bẹ́ẹ̀ bá lè lọ bẹ̀, ẹ dákun. Ṣé ẹ lè gbé mi débẹ̀? Ẹ gbé mi àbí ìyá yín kẹ́ gbé kan nínú wọn débẹ̀.
Ẹgbẹ́ bàbá yín lọ.
Pẹ̀lú kúrò.
Babe, ṣé kò sẹ́ni tí òun kò máa jẹ panla, kò sẹ́ni tí òun kò máa jẹ tọ́kí. Ṣùgbọ́n ìka tí ò dọ́gba ni ò jẹ́ kẹ́nu dọ́gba. Ohun èmi náà kì í ti gba ilé fún ẹ kó lè kúrò láàárín àwọn pípín yẹn. Wọ́n látìgbà tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi, mo sọ fún ẹ náà, mo ò tí ì rí iṣẹ́ mi, èmi gan Scott lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. So, I don't know, I don't know.
Ẹ jẹ́ ká máa wálé náà náà.
Ah, àti fẹ́yàwó ìjà owó ọbẹ̀ ló ṣòro. Àti wálé ò dàbí owó tá a máa fi gbálé.
Èmi sì ní owó díẹ̀ dání. Á dè lò yẹn á máa fi gbalé.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ, báwo la yẹ máa fi owó ọwọ́ tiẹ̀ gbálé tèmi ọkùnrin máa máa gbé bẹ̀?
Kò ní mí ní nà ó. Tó bá dẹ̀ ti lówó, wàá dá padà fún mi.
Oh, ó mì pé kò yá mi.
Ìyẹn tún better. Torí tó bá ṣì wà láàárín àwọn people yẹn, o ò ní lè mójú ẹ kúrò, ó ṣe máa fẹ́ máa ṣe bí wọn.
Wo, ọkàn mi tiẹ̀ ti ṣí kúrò lọ́dọ̀ wọn látọjọ́ tí mo ti pàdé ẹ̀ báyìí, ẹ̀mí mi ò sí lọ́dọ̀ wọn mọ́.
Are you sure? Ìfẹ́ mi ti wọ̀ ẹ́ lára dáadáa nìyẹn, so ó ti jẹ́ kó gbàgbé gbogbo àwọn nǹkan yẹn.
Inú ẹ̀ ti wá dùn báyìí.
I'm so happy now. Thank you, baby.
Ma.
Ó ló fẹ́ rí wa.
Bẹ́ẹ̀ ni mà. Mo ní kí n sọ fún yín ni pé mi ò ní interest mọ́ nínú iṣẹ́ yìí.
O ti ríṣẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ètò sọ pé o ní interest nínú iṣẹ́ yìí mọ́.
Mo ti ní ọkọ, ọkọ mi ò dẹ̀ fara mọ́ irú iṣẹ́ yìí.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi.
Mọ́ráyọ̀, ìwọ rí ọkọ?
Ma. Bẹ́ẹ̀ ni mà.
Jọ, ta ló sọ fún ẹ pé ọkọ kan wà níbì kan? Ó jẹ́ má tàn rẹ̀.
Ẹ wo, nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn. Mo lè kúrò níbí by any time. Ẹ ṣé.
Ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Lady K. Kò mọ̀ pé kò sọ́kùnrin kankan bì kan, wọ́n máa ṣe fún ẹ, ó máa padà wá sínú ilé.
Ṣé ẹ lọ́mọ tó ń lọ ìmúráyà bí kí ló lóun jẹ́? Kò mọ̀ pé àwọn ọkùnrin ọ̀hún lọ́rùn. Rúta bọ́kọ̀ kú lè fẹ́ yà ọ́. Ẹ̀yin máa wà á padà bá wa ń bíbà.
Inú ilé ìlú ti máa wá bá wa.
Oríṣiríṣi.
Rúta bọ́kọ̀ kú lélẹ́yìí.
Ọlọ́run àbó máa rí.
Òun tó lọ náà ló máa padà wá.
Òun rí ọkọ. Àbá àwọn ọkùnrin yẹn kọ́.
Ṣé o rò pé ìfẹ́ kan wà níbì kan ni?
Ìfẹ́ tèmi lélẹ̀.
Kí ló ń jẹ́ fẹ́?
A ní kọ́mọdé má dẹ́tẹ̀ o, tó bá ti lè dánú gbégbó.
Alọ́ ń tí àbọ̀ tiwa.
Bẹ́ẹ̀ ni.
Bí náà la wà.
Baby.
Ọláṣùbọ̀mí mi, ìdùnnú mi, ìfẹ́ ayé mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ ló jẹ́ kí n máa dùn ìfẹ́. Mo ti rò wípé ìgbésí ayé tí mò ń gbé yẹn pé mo máa bá kú. Ṣùgbọ́n jẹ́ kí n mọ̀ wípé ìfẹ́ dùn. Ah, o ṣé olólùfẹ́ mi, mo dúpẹ́.
Baby, kò tí ì dùn tó rárá tá a bá lè lò fẹ́. Ó tún ṣe máa dùn jù báyìí lọ tí ìfẹ́ bá ti wà. Kò tí ì tásìkò tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi. Kí ni mo ti ṣe? Ṣé orí gbogbo àwọn owó tí mo ti gbà lọ́wọ́ ẹ̀, àwọn owó tí mo ti yá lọ́wọ́ ẹ̀, àwọn owó tí wọn náà kọ́ ti múlẹ̀ pé ajá sọ́rí lélẹ̀. Mo fẹ́ kó ní ìgbàgbọ́ pé kí iṣẹ́ má dọ́wọ́ mi ni o, tíṣẹ́ bá ti lè dọ́wọ́ mi báyìí, máa fún ẹ ní ìtọ́jú yẹn lọ. Mo dẹ̀ tún ṣì máa tọ́jú ẹ jù báyìí lọ. Then wàá wá mọ̀ pé ẹni tọ́lọ́run rán sí ẹ gangan lójú kan wájú ẹ.
Ó ṣe, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, ó ti ń fi hàn mí. Látọjọ́ tí mo ti pàdé ẹ̀, nínú mi ṣáà ti ń dùn, ayọ̀ mi ń kún. Ah, wo bó ṣe ń dùn mí nínú, Ọlọ́run á máa bá mi dùn ẹ́ nínú.
Àmín. I love you so much.
I love you too.
Ráyọ̀ o, mo ráyọ̀ o. Ọmọ.
Lady KK.
Baby. Ṣẹ́wà.
Lady K, ṣé ń gbúròó Mọ́ráyọ̀ àbí ìgbà wo lẹ ti gbọ́ látọ̀dọ̀ ẹ̀ last?
Àtìgbà tó ti lọ náà mi ò gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ẹ̀. Kò pè mí, kò ṣe nǹkan kan. Gbọ̀ngàn.
Òun má ti rọ́kọ tiẹ̀ mà nìyẹn, kọ́lọ́n ṣàánú àwa tó kù.
Mo ráyọ̀ o, mo ráyọ̀ o.
Hello, Lady K. Kí lẹ ń pè mí fún? Ṣé mo sọ fún yín pé kẹ́ má pè mí mọ́? Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni? Tẹ́ bá tẹ̀ wá fẹ́ gbéyàn fọkùnrin, ṣe bẹ́ẹ̀ láàbúrò kẹ́ lọ gbé fọkùnrin. Ẹ wo, ọjọ́ tẹ́ bá tún pè mí, ẹ máa kàbùkù lọ́jọ́ yẹn. Ẹ̀yin díọ̀tò oníranù burúkú yìí.
Kí ló tún ṣẹlẹ̀?
Ah ah, díẹ̀ ò máa rí nǹkan ni. Lady K burúkú yẹn ló ń pè mí, ó ní kí wá meet máa kàn.
Ẹ bọ̀ ṣó dìgbà tí wọ́n bá fi igi rin etí Lady K yẹn kó tó gbọ́ràn?
Kò yé mi fún wọn o, mi ì mọ problem wọn.
Wọ́n bíbí by the way lọ́rọ̀ tó wọn yẹn, nǹkan tó ń ṣe mí ń sìn ju gbogbo yẹn lọ.
Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi kan lèmi àti ẹ̀ṣẹ̀ jọ sọ̀rọ̀ tán láìpẹ́ yìí. So because Ọlọ́run ti ṣe, wọ́n ti bá mi ríṣẹ́.
Ah, Ọlọ́run ṣeun, ah, àdúrà mi ti gbà.
This time, iṣẹ́ yẹn contract kan ló bá mi gbà. But nǹkan tó wá jẹ́ wàhálà tó wà ń bẹ̀ gangan ni pé
Kí nìyẹn? Kí nìyẹn?
Mo need 1 million naira láti lè run business yẹn. Because èrè tó wà lórí ẹ̀ pọ̀ gan.
₦1 million.
Ìyẹn gangan ni mo ń rò sí pé okay, fine. Wọ́n ní ká kàwé, àkàwé àkàwé ohun tó ń sin àárín nǹkan kan fi ṣe. Àdúró mi tí mo ṣe wà kó jẹ́ pé obìnrin ló máa máa ṣe gbogbo nǹkan tí màá máa jẹ. Kó jẹ́ pé obìnrin ló máa máa bọ́ mi, ló máa máa ráṣọ sí mi lọ́rùn.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kò dẹ̀ ní kí n má ronú.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. But ibo ló wá ti wá fẹ́ rí ₦1 million báyìí?
Ibo láti fẹ́ rí ₦1 million? Nǹkan tèmi náà ń sọ náà nìyẹn.
Nísòro, má rà rò kan.
Mo ń sọ nǹkan kan fún ẹ sẹ́ pé àní wo Ọlọ́run ò rántí èèyàn wá wo.
Mo ní má sọ bẹ́ẹ̀, má sunkún mọ́, má wò. Má rà rò kan, má sunkún mọ́.
Mi ò no.
Ní sùúrù, mo ní 480K account. Jẹ́ kí n lọ gbà á fún ẹ.
Maybe you understand nǹkan tí mo ń sọ jàre. You understand nǹkan tí mo ń sọ. 480K. Babe, mo lá need ₦1 million. Wọ́n sọ̀rọ̀ 480K, báwo ló ṣe jọra wọn?
Jẹ́ kí n tiẹ̀ gbà yẹn fún ẹ náà. At least ó máa ṣe díẹ̀ ń bẹ̀.
Kó papọ̀ mọ́ra wọn dẹ̀ náà, ò ní láti stress ààrẹ, ó mọyì nǹkan tó ti ṣe fún mi ni.
No, no, jẹ́ má sọ bẹ́ẹ̀, jẹ́ tiẹ̀ lọ gbà yẹn fún ẹ náà.
Èmi ló yẹ kí n máa tọwọ́ bàpò báyìí kí n máa ṣe fún ẹ náà. Ó kéré ni nǹkan tí mo ò understand.
Ẹ jọ̀ọ́, mo ní ìdí ẹ̀pẹ̀ kan. Ṣé o lè gbà mí láyè kí n lọ ṣe runs bí ẹ̀bí méjì or mẹ́ta? Kí n tún kówó yẹn fún ẹ, wọ́n á tún gara díẹ̀.
Come on. Ah, máa ó dẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ jẹ́ pátápátá ṣe ń sìn sìn. Báwo ló ṣe máa ronú pé ó tún fẹ́ lọ ṣe runs torí pé mo ní ìdòwò? Why?
Ojú tó tún ronú ni, ó tún ti ń ra àròkọ, ó fẹ́ máa sùn.
Ẹni tí n bá fẹ́ ronú normal, tí mi bá ronú orí mi ò ní pé jẹ́ kí n ronú kí n lè ní sense.
No, no, ó mọ̀ pé ìwọ láyọ̀ mi, mi ò fẹ́ kó ronú.
But still, baby, condition tó sọ yẹn rí bákan, kó tún lọ ṣe runs again. Tó bá ṣe runs, owó yẹn máa wá jèlò.
At least ó yẹ kó lè wọ bí 750 or 800, àbí? Ó mọ̀.
Ní runs mẹ́ta mẹ́rin, ah, love tí mo ní sí ó ti pọ̀ jù kí n kọ́ báyìí.
No, now, stop, stop, má ké now. Má ké. Tí nǹkan bá ti fẹ́ dà bó ṣe máa ń rí nìyẹn.
Mo mọ̀, but
Sorry, sorry, sorry.
kò ń ṣe nǹkan tí mo plan for life mi lélẹ́yìí.
Ah, no now. Ó fẹ́ kí n máa ké, ó fẹ́ kí mi náà máa sunkún.
Mi plan kí n máa stress ẹni tí mo fẹ́ fẹ́.
Ó fẹ́ kí mi náà máa sunkún náà.
Hello ọ̀rẹ́, báwo ni? Ẹ̀jọ̀ ọ̀rọ̀ contract yẹn, mo try láti wá owó yẹn, so lágbára Ọlọ́run títí 2 days máa ṣì rí bóyá bí 800,000. Má ṣàmọ́ mo máa complete ẹ̀. Jọ bí gain èlò ló máa gorí owó yìí, that's the point. Yeah, èrè orí ẹ̀ ni mò ń sọ, 4.5 million.
4.5 million. Àti ṣoríire, àti ṣoríire.
Mo rò bó sọ pé ₦5 million tẹ́lẹ̀. Ok, tí n bá ṣe kíákíá, wọ́n lè ṣe ní 6 million gan. Wow. Alright, ọ̀rẹ́, ó ṣe gan.
Àti ṣoríire. 4.5. Ah, Ọlọ́run ṣeun.
Ó ní tí n bá tètè deliver iṣẹ́ gan pé èrè orí ẹ̀ máa tó ₦6 million.
₦6 million. Ah, Ọlọ́run ṣeun. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. Kó yẹn lè fi pé kó lè fi pọ̀ dáadáa. Àwọn jewelries mi, àwọn nǹkan tí mo mọ̀ pé mo lè rí tà. Jẹ́ kí n lọ tà kó pé 1 million. So that owó yẹn á lè pọ̀ dáadáa.
Ṣé àwọn yẹn tún necessary ṣá? Mo ní sọ̀rọ̀ nǹkan tèmi rò lélẹ̀ tí o bá máa get ₦800,000, jẹ́ kí mi lọ sapá bí ọkùnrin.
Àwo, jẹ́ kí n lọ ṣe é.
Ó jẹ́ kí n lọ ṣe bí sọ pé mi ní jẹ́ káwọn èèyàn mọ̀.
Wo má worry, wo má ṣe wàhálà, má ṣe rẹ̀ wàhálà, má ṣe, má worry. Ah, Ọlọ́run ṣeun. Ah, ayé wa ti dáa.
Wáyé tó jẹ́ pé wọ́n ló ń ṣe gbogbo ẹ̀.
No na, mo sọ fẹ́ kó má ké. Ah.
No, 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 no.
Stop now, stop now. Mo ṣáà ti sọ fún ẹ pé mo máa bẹ́ẹ̀ wá.
No, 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 no.
Ìdùnnú mi,
Come on.
lílọ ló ń lọ yìí. Tójú bá yẹjú kóhùn máa yẹ o.
Ewu ní gbogbo eléyìí tó tún ń ṣe yìí, ṣé bí mò ń lọ fún bó ṣe máa dá fẹ́mi àti ẹni?
Ojú ń ro mí náà ni.
I'm going for business. Ah ah, come on, mo ń lọ, mo máa padà now.
I know.
Má yẹ kó jù rẹ, baby. Èyí tí mi fẹ́ sọ fún ẹ gan ni pé ìgbé tí mo bá lọ, má padà sọ́dọ̀ Lady K o.
Uh-uh. Trust me now. Ọlọ́run ò ní jẹ́. Ajá mi ò ní padà sí di ebi ẹ̀ mọ́ láéláé.
Good. So lẹ́yìn yẹn we're fine, okay? Don't worry.
I miss you.
I'll miss you more. I'll be back for you soon. I'll be back for us.
Sure.
Hmm?
Òun wa kò ní jẹ,
No, please, be fine.
Bí mo ṣe ń lọ yìí máa bójú Ọlọ́run pàdé.
a kò ní
Àmín.
Ìwà Ọlọ́run
fi
Àdúrà tó yẹ kó máa ṣe nìyẹn.
wá kéré oko wálé.
rún.
Àmín. Yeah, so.
Òun wa kò ní jẹ ò láyé, a kò ní fi rún mú. Ohun a kò ní jẹ ò, a kò ní fi rún mú láyé.
Àwọn ló ṣe ṣùgbọ́n mi tí ò gbé kọ́ ẹ báyìí lọ. Ọjọ́ yìí.
Èèyàn mi ò ṣọ́ra ṣe o. Òun a kò ní jẹ, a kò ní fi rún mú.
Píkẹ́ ṣùgbọ́n mi gbé kọ́ ẹ.
Ohun akóníjẹ.
Gbé kọ̀ kí mo wá mọ̀ tó ṣẹlẹ̀ sí báyìí? Kí nǹkan tó ṣe báyìí, Ọlọ́run máa ṣàánú mi. Àbí kí mo wá mọ̀ tó ṣẹlẹ̀ sí báyìí? Ọlọ́run máa bá mi dẹ̀jẹ̀ rẹ̀ bò, má máa yẹ kí gbogbo ṣubú lu ṣubú mímì. Ah! Ah! Ọlọ́run ṣòun náà ló pé. Hello baby. Ṣubú mi. Ṣé ó dá voice mi mo ní èmi ni mò ń sọ̀rọ̀ àbí? Ṣubú mi.
Ṣé fẹ́ gbọ́ tọrọ? Òtútù tí yóò pé wo bí? Wọ́n bá sọ pé mo lè fẹ́, ṣé yẹ kó believe ṣá?
Ẹgbẹ́ mi, ṣubú mi, ṣubú mi, ṣubú mi.
Ẹ nà ó. Àbóbìnrin ṣe pọ̀ tó, ìwọ máa fẹ́ olóṣó.
Ah!
Olóṣó ẹni grade náà, ṣé ti yẹ má fọ̀, I dey with you. Èmi ti lọ o, ká má pàdé mọ́.
Ṣubú mi, ṣubú mi.